ويكفيك هما أي هم تخافه، ويكفيك ذنبا جئت أعظم به ذنبا. ومن لم يكن يفعل فإن دعاءه يجري قبل أن يرقى إلى ربي حجبا.
أيا طيب الأسماء يا من هو الله.
Ngbà tó ní yá man huwa Allah, ẹ̀yọ́ ni Allah.
أيا طيب الأسماء يا من هو الله، ومن لا يسمى ذلك الاسم إلا هو. أيا أحسن الأوصاف يا حسن الثناء ويا محسنا عما الأنام بحسناه.
Alladhi amma al-anama bihusnahu.
ويا محسنا عما الأنام بحسناه.
Adúgbò fún Ọlọ́run.
الحمد لله.
Ẹ dúpẹ́.
الحمد لله.
Kí ló ṣe wọ́n tó dúpẹ́?
يقول
Amma al-anama.
ويا محسنا عما الأنام بحسناه.
Ya tayyiba.
أيا طيب الأسماء يا من هو الله.
Allah.
ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Ọlọ́run tá à ń pè lálẹ́ yìí.
Tá à ń pè lálẹ́ yìí.
Àyà.
أيا طيب الأسماء يا من هو الله.
Ọba tó ṣe pé.
Ọba tó ṣe pé.
Ọba tá a dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Ọba tá a dúpẹ́ lọ́wọ́ ẹ̀.
Òun lọ́ba táwọn okọ̀ rẹ̀ dáa jù, okọ̀ rẹ̀ ò lè parẹ́.
Okọ̀ rẹ̀ ò lè parẹ́.
Ya man huwa Allah.
يا من هو الله.
Tayyibal asma ìlólò. Orúkọ Ọlọ́run pọ̀ tí ń jẹ́.
Ó pọ̀, ó pọ̀.
Ṣùgbọ́n ya man huwa Allah.
Allah.
Ó wá mú ẹyọ kan bẹ̀.
Ó mọ ẹyọ kan bẹ́ẹ̀.
Tó ṣe pé Ọlọ́run jowú kọjá ká bá jẹ lọ.
Ó jòwú.
Orí èèyàn ní burú fá.
Kó burú fá.
Kó sọ rẹ̀ ní Ọlọ́run.
Kó sọra rẹ̀ ní Ọlọ́run.
Gbogbo àwọn tí wọ́n fẹ́ sọ̀rọ̀ àwọn dọ́lọ́run.
Tán fẹ́ sọra wọn di Ọlọ́run.
Wọn ò parí ẹ̀ dáadáa.
Wọn ò parí ẹ̀ rè.
Mọ̀nà òbíta wa huwa radin. Huwa ma'a shaitan ikhwan.
Allahu akbar.
Àyà.
أيا طيب الأسماء يا من هو الله.
Gbogbo ẹni tí a bá ń jọ́sìn fún.
Tán jọ́sìn fún.
Tinú rẹ̀ wá ń dùn.
Tinú rẹ̀ ń dùn.
Òun pẹ̀lú èṣù.
Òun pẹ̀lú èṣù.
Ọmọ ìyá ni á.
Ọmọ àyá kan náà ni wọ́n.
Àyà.
أيا طيب الأسماء يا من هو الله.
Bó lọ gbà jáde lálẹ́ yìí.
ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Méjì ẹ̀ bóde. Àyà tó yí balẹ̀ àsìmá yìí.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Wọ́n náà wí àyà.
أيا طيب الأسماء يا من هو الله.
La ilaha illallah.
ومن لا يسمى
Ya fa. La ilaha illallah.
ذلك الاسم إلا هو.
Wọ́n náà wí àyà tayyiba.
أيا طيب الأسماء يا من هو الله ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Huwa Allahu.
والله في الأرض.
Jawadun karimun raufur rahim.
Allahu.
والله في السماء.
Ibi tá a fẹ́ kí ó dé lálẹ́ yìí.
Tàbí bá kí ó dé lálẹ́ yìí.
Àwọn ọkọ̀ mẹ́rin.
Àwọn ọkọ̀ mẹ́rin.
Táwọn ọmọ ìyá àwọn bàbá Yusufu. Anabi Yusuf.
Anabi Yusuf.
Orúkọ tí wọ́n fi bí Ọlọ́run táṣìírí wọn ò fi túnú.
Orúkọ táwọn fi bẹ Ọlọ́run ọba tásìrì wọn ò fi túnú.
أيا حسن الأوصاف يا حسن الثناء.
Wàyà muhsina.
ويا محسنا أما الأنام بحسناه.
Ya muhsina.
ويا محسنا أما الأنام بحسناه.
Ẹ wí pọ̀ ya muhsina.
ويا محسنا أما الأنام بحسناه.
Kódà tẹ́wọ̀ rẹ̀.
ويا محسنا أما الأنام بحسناه.
Wọ́n náà wí wọ́n tó wà láàrin. Wàyà muhsina.
ويا محسنا أما الأنام بحسناه.
Alikalamu.
ويا محسنا أما الأنام بحسناه.
Wọ́n náà wí kí n gbọ́ wàyà muhsina.
ويا محسنا أما الأنام بحسناه.
Dákun fọwọ́ rẹ bọ́jú gbàtọ́ sọ bẹ́ẹ̀. Allahu akbar.
ويا محسنا.
Ó ní mo pè é.
Mo pè ẹ́.
Ya muhsina.
ويا محسنا.
Ya muhsina.
ويا محسنا أما الأنام بحسناه.
Ẹ̀yin tẹ́ wà lẹ́yìn òwì ni.
ويا محسنا أما الأنام بحسناه.
Ó ní mo pè é.
Mo pè ẹ́.
Ya muhsina. Ìwọ ọba tó ti pé ń tà mọ̀mọ́ ni kò ṣe dáadáa.
Kó ṣe dáadáa.
Mo rò pé ní Allah ni.
ويا محسنا.
Ìwọ ọba.
Ọba.
Ọba olùṣe dáadáa.
أما الأنام بحسناه.
Ọba tó ṣe pé.
Tó ṣe pé.
Dáadáa rẹ̀.
Dáadáa ẹ̀.
Kò sọ́dọ̀ ẹni tí ò dé. Amal anama bí husnahu.
Ó kárí.
Dáadáa rẹ̀ kò síbi tí ò dé. Ó ṣe fẹ́ mi, ó ṣe fún wọ, ó ṣe fọ́tún, ó ṣe fọ́sì, ó ṣe fáàrin, ó ṣe fọ́kùnrin, ó ṣe fómi, ó ṣe fẹ́rú, ó ṣe fọ́gàá, ó ṣe fọ́lọ́wọ́, ó ṣe fọ́lọ́sì.
ويا محسنا.
Allah.
أما الأنام بحسناه. هو
Máa.
ويا محسنا.
Ọfẹ́ tutọ̀ òun fún rẹ̀ dálẹ̀, èmi sì fẹ́ ṣe wáàsí.
Bẹ́ẹ̀ni.
ويا محسنا أما الأنام بحسناه.
Mọ̀húnsínù nìkan.
Nìkan.
Èyí lè tú tán tí èkú.
Bẹ́ẹ̀ni.
Ya muhsina.
ويا محسنا أما الأنام بحسناه.
Ewì.
ويا محسنا أما الأنام بحسناه.
Adnan. Kí wọ́n lè wá ń jowú fún?
Kí lẹ̀ ń jowú fún?
Nígbà tí wọ́n kí Ọlọ́run pé kò síbi tí ò sí dáadáa sí. Ẹ mọ̀ ń tó fowú.
Naam.
Ẹ dá mi lò.
Naam.
Ń tó fún àwọn papọ̀.
Kò papọ̀.
Àwa sì fẹ́ kó papọ̀.
A fẹ́ kó papọ̀.
A fẹ́ kọ́ru ilé kan náà.
Ilé kan náà.
A fẹ́ gunru ọkọ̀ kan náà.
Kan náà.
A fẹ́ fẹ́rù ìyàwó kan náà.
Kan náà.
A fẹ́ bírú ọmọ kan náà.
Kan náà.
A fẹ́ wọrú aṣọ kan náà. Impossible. Ẹ fẹ́ tọrọ tí ò lè ṣeé ṣe.
Tí ò lè ṣeé ṣe.
Ẹ̀dá ti tọrọ tí ò lè ṣeé ṣe.
Ẹ̀dá ti tọrọ ẹ̀.
Ya muhsina.
ويا محسنا
Ẹ wí dáadáa.
أما الأنام بحسناه.
Jàmá.
Jama.
Ṣé ẹ fẹ́ kó sọ́tẹ̀ mọ́?
Bẹ́ẹ̀ni.
Kálukú ó di ntọ́lọ́mbà fún mú.
Kó dì í mú.
Ṣé ẹ gbọ́ àbẹ́ gbọ́?
Àti gbọ́.
Ìjọ tó ọba ti ń ranjú mọ́ orí ẹlòmíì, ọ̀ ní rí tiẹ̀ wọ́n sì kú sí kèfèrí.
Ọ kú sí kèfèrí. Nítẹ́lọ́rùn pẹ̀lú tiẹ̀.
Ó ti sọ alladhi ammal khalaiqa rahmatan wa hanana.
Allah.
Ọba tí ìkẹ́ rẹ̀ balance lé wa lórí.
Tó balance.
Mo máa ń tó fún mi nísìn.
Bẹ́ẹ̀ni.
N lè ranjú kí n gba tẹlómi ẹni bíi kíni.
Bíi kíni?
Ẹ dá mi lò.
Naam.
N bẹ́ lọ́n kí n dàbí Tinubu. Jàmá.
Jama.
Ìwọ̀nba tí ń darí káàkiri gan, mo rí dáńtán lálẹ́ kìámọ̀.
Bẹ́ẹ̀ni.
Kí n tó tún lọ kọrùn wọn tó lè òní fírì.
Tí ò ní fírì.
ويا محسنا.
Jàmá, ẹni bíi kí tún ni?
Bíi kí tún ni?
Kò wù mí kí n di gọ́fúnà. Tó bá ní ń dà bẹ́ẹ̀, kò ní rán mi ní tó rán mi. Ẹlòmíì medical doctor nífa.
Bẹ́ẹ̀ni.
Tọ́lọ́ sì fún lókìkí.
Tó fún un.
Ló bá palẹ̀ iṣẹ́ dé.
Ó pàdé.
Ó resign ọ́fíìsì yẹn.
Ó resign.
Ló bá lọ gba fọ́ọ̀mù chairman local government.
Allah.
Jẹ̀mọ́. Èyí tọ́lọ́ ń pè náà, kí ni ó rí mbẹ́?
Kí ni ó rí mbẹ́?
Medical doctor, kí ni ó máa rí tẹ́lẹ̀?
Kí ni ó máa rí?
Ẹ̀ dá mi lóhùn. Owó òsínbó ló dà ní, àmọ́ kò tẹ́ lọ́rùn, ó ń lọ bí owó òlu bí tí wọ́n ti fèpè sí wọ sàárè.
Tó ti fi sìn wọ sàárè.
Bó lọ wí.
ويا محسنا.
Ṣé o sára jí?
أما الأنام بحسناه.
Bẹ́ẹ̀ sì lóhùn tó àrọ́ǹdà yín ti pọ̀ jù.
Ó ti pọ̀ jù.
Àgbélẹ̀rọ ohùn.
Bẹ́ẹ̀ni.
Bó lọ wí jèrè.
ويا محسنا.
Àmàlẹ́ àná àmàbí hùsínà o.
أما الأنام بحسناه.
Bí nǹkan bá dùn jù ọ́ yàgbẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó níwọ̀ntúnwọ̀nsì.
Ó níwọ̀ntúnwọ̀nsì.
ويا محسنا.
Àwọn tí ń gbọ́ kéwú wọn lọ ẹ̀kọ́ àti ńlá gímọ̀ díẹ̀ díẹ̀ báwọn.
Tá ń gbọ́. Bẹ́ẹ̀ni.
أما الأنام بحسناه.
Jàmá.
Jama.
Àwa gbà bẹ́ẹ̀.
Àgbà bẹ́ẹ̀.
Obì mi fine.
Bẹ́ẹ̀ni.
Kò rọ́kọ fẹ́, ń ru ẹ̀wà ká.
Irú ẹwà ká.
Ìmí sì ní ẹnugun ni.
Bẹ́ẹ̀ni.
Ngun à. Síbẹ̀ ó lè yàn gidi fẹ́.
Ó lè yàn gidi fẹ́.
Ọlọ́run ti bọ́ra wọn ni.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ń proud pọ̀ lẹ́wà, alẹ́ mi náà rí lé jòkó.
Bẹ́ẹ̀ni.
Ó pin fọlúkálùkù gẹ́gẹ́, ó jalè alọ́wọ́. Àmọ́ ìnítẹ́lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Afẹ́ dàbí ẹni ẹlẹ́ni. Kò jẹ́ aráyé gbé mọ́ lónìí.
Aráyé gbé mọ́, ìmí níwà ni àmọ́ kò rẹwà.
Kò rẹwà. Èmi sì rẹwà, kò sí kí ni.
Kò níwà.
Ọlọ́run yọ síra wọn.
Ó yọ síra wọn.
ويا محسنا.
Àyà kí ni?
أيا طيب الأسماء.
Ẹ bá ń wí.
يا من هو الله.
Ya man huwa Allah. Wà má.
وما لا يسمى ذلك الاسم إلا هو.
Ọba tẹ́nìkan ò tó láti máa jẹ́ ọkọ rẹ̀.
Láti bá a jẹ́ ọkọ ẹ̀.
Àtúnwá tó bẹ́ẹ̀ Ká sọ ẹlòmíì lóko ẹ̀ farabalẹ̀. Mọ́ bá débi kẹlòmíì mọ́ bọ̀ jẹ́ ó kọ. Gbogbo àwọn olówó lónìí.
Olówó lónìí.
Wọn ò fẹ́ kẹlòmíì ò jẹ́ ó kọ olówó.
Wọn ò fẹ́ bẹ́ẹ̀.
Wọ́n ní gúrùpù.
Wọ́n ní.
Ẹni tí ó tún lówó bí wọn ó yà bá tiẹ̀ jẹ́, wọ́n lè ní wọn lọ pa.
Wọ́n lè ní ká lọ pa.
Bí Nàìjíríà sì wà yìí, àwọn tí ń dìtámì ẹ̀kọ́nọ́mì wa, wọ́n mọ iye ara wọn.
Náà. Wọ́n mọ iye ara wọn.
Ẹni tí ó forí bọ àárín wọn, wọ́n pa ni.
Tí ó wà Wọ́n pa ni.
Ìjọba yìí wọ́n á dá nǹkan dúró, wọ́n á dá nǹkan dúró. Àwọn kan bẹ tí wọ́n gbọ́dọ̀ sí gbá kan. Àwọn tí wọ́n jọ tọ́ bọ̀wé kíkọ́ tó débẹ̀, àmọ́ báyé jẹ́ ọ̀sìn gbọ́dọ̀ bíá.
Ọ̀ gbọ́dọ̀ bíá o. Sọ gbà bẹ́ẹ̀, ó ló ń gbà.
Ya man huwa Allah.
يا من هو الله.
Ẹni tẹ́ bá pè Allahu ẹ̀ ní sòfò.
أيا طيب الأسماء يا من هو الله.
Allah.
Bẹ́ẹ̀ bá ní Allah yóò dùn mọ́ mi.
وما يسمى ذلك الاسم إلا هو.
Ẹ wí Allahu yẹ kí sẹ́mọ̀ ń mè títí.
Allah.
أيا طيب الأسماء
Ẹ gbà lẹ́nu ẹ̀.
يا من هو الله.
Ẹ gbà lẹ́nu ẹ̀ dáadáa.
وما لا يسمى ذلك الاسم إلا هو.
Ah! Ya man huwa Allah.
يا من هو الله.
Allah.
ومن لا يسمى
Ọmọ yìí wí dáadáa.
ذلك الاسم إلا هو.
Jama ní náà.
Naam.
Kí ni jẹ́ Allahu tẹ́ ẹ mọ̀?
Kí ni ń jẹ́ bẹ́ẹ̀?
Ṣé mo lè tú Allahu fún yín?
Tí bàbá lè tú.
Ẹ dá mi lóhùn.
Naam.
Fa'alu lima yuridu.
Allah.
Ọba tí máa ń ṣe tó bá fẹ́.
Tí máa ń ṣe tó bá fẹ́.
Jama.
Naam.
Ẹ tí ó jẹ́ Allahu kó ṣe tó bá fẹ́ lónìí tí ò bá ní parun. Pé ntọ́ wù mí ni màá ṣe, ẹnìkan ò sì gbọ́dọ̀ bí mi káì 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 ya man huwa Allah.
أيا طيب الأسماء.
Kíá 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 kíá.
يا من هو الله.
Mo ti ń bá sọ̀rọ̀ báwọn lámì lọ.
ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Jama.
Jama.
Ntí jẹ́ Allah.
Tí ń jẹ́ Allah.
Ọba tí yẹn máa wá tí ò lè rí díẹ̀.
Tí ò ní rí díẹ̀.
Ọba tá a tú tú tá a rópin ẹ̀.
Tá a rópin ẹ̀.
Bó láti di Allah àwa tá a lópin.
Tá a lópin.
Ìyàwó rẹ̀ ní mọ̀ kó jẹ gbèsè tó ń sakọfa, ará àdúgbò mọ̀ gbèsè. Báńkì ó máa mírí pé wẹni tí ń náwó yàyàyà yìí.
Náwó yáyà yìí.
Bàbá sin lówó lónìí, èsì ní sun ayé lónìí.
Bẹ́ẹ̀ni.
Ṣé Allah wa ni ọba? Bí ẹ bá sì di ẹlòmíì lónìí, yóò sì kú kílò tó mọ́.
Bẹ́ẹ̀ni.
Níbi tó gọ pamọ́ sí.
Tó gọ pamọ́ sí.
Ọlọ́run tẹ́nìkan ò tó bẹ̀rẹ̀ pé yóò kápá rẹ̀.
أيا طيب الأسماء يا من هو الله.
Ẹbí mi.
Naam.
Ẹni kí tún ní jẹ́ Allah.
Kí tó ní jẹ́ bẹ́ẹ̀?
La yus'alu amma yaf'alu wa hum yus'alun. Ọba kábíyèsí lórí tó bá ṣe.
Lérí tó bá ṣe.
Ọ̀sẹ̀ yà lágbájá ń wèrè kò sí.
Kò sí.
Ọ̀sẹ̀ ní kí lágbájá ó tòsí kò sí.
Kò sí.
Lágbájá ṣe dìndìnrìn kò sí.
Kò sí.
Lágbájá ṣe gọ̀ kò sí.
Kò sí.
Lágbájá ò sí rọ́mọ bí kò sí.
Kò sí.
أيا طيب الأسماء.
Ẹ̀yin àfa lẹ́yìn.
يا من هو الله.
Ìtumọ̀ ní Ọlọ́run àṣegbé.
Àṣegbé.
Ọba àṣegbé.
Ọba àṣegbé.
Gbogbo tó bá ṣe àṣegbé ni.
Àṣegbé ni.
Wọ́n máa ń.
ومن لا يسمى ذلك الاسم إلا هو.
Súnmọ́ yìí tó sì ń ṣe kínní. Ọba tẹ́lómi ò tó láti jẹ́ ọkọ̀ náà àfọ náà.
Àfọ náà.
Jàmáà ní náà.
Naam.
Wọ́n ní afẹ́sí mítìnì àwọn lèmọ́mù lèmọ́mù.
Bẹ́ẹ̀ni.
Èmi náà lọ, èmi náà tó lọ.
Bẹ́ẹ̀ni.
Ǹjẹ́ gbọ́ mítìnì àwọn Ọlọ́run?
Pé Ọlọ́run Ọ̀fà àtọ́lọ́run Jágbó fẹ́ ṣe mítìnì.
Wọ́n fẹ́ ṣe mítìnì.
Ǹjẹ́ gbọ́ rí?
Àgbọ̀ rí.
Òun nìkan náà ló wà lọ́fà, òun ló wà ní Jágbó, òun ló wà ní Rá, òun ló wà lẹ́mọ̀nà, òun náà ló wà lọ́fà, òun náà ló wà lẹ́rìn, òun náà ló wà ní Gbọ̀nà, òun náà ló wà ní London, òun ló wà l'Amẹ́ríkà.
Olówó àmẹ́.
وما في الأرض هو الله في السماء هو الله ما أحلى الثناء وأشياء.
Ọlọ́ọ̀bá yìí.
Ọba yìí.
هو الله في الأرض.
Kí n tó lọ bí tí mo fẹ́ bá yẹn sọ lálẹ́ yìí.
Bẹ́ẹ̀ ni.
Òun lọ́ba tí ń ṣèjọba alẹ̀.
Tí ń ṣèjọba lẹ̀.
Ìjọba alẹ̀.
Ìjọba lẹ̀.
Gbogbo àti ẹni tí kàn ń ṣe bùlàbùlà.
Bùlàbùlà.
Ọlọ́kàn ìyá wọn lágbára táǹkú táǹkú lónìí.
Ó yá wọn lónìí.
Ọba tí ò fọn sàárín ìta sì mọ̀ pé ń bẹ.
Tí ń bẹ.
Kò sí ti ń kílẹ̀ ọ̀nà kí ló wà lọ́nà tí ó jù lọ.
Kò sí. Kò sí tí ó sì máa bìlà ọ̀nà fún.
Ó ní ọ̀ǹdẹ̀ nù ọ̀rọ̀ tó bá sọ èmi mo sọ ọ̀dà sánú rẹ ó lóun nípa ìwo mọ́. Wọ́n dààmú ọpọlọ rẹ ni.
Bẹ́ẹ̀ni.
هو الله في الأرض هو الله في السماء.
Notorious.
هو الله في الأرض هو الله في السماء.
Wọ́n ti ṣe ò lè yé wọn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ òṣìṣẹ́ ọpọlọ níbí.
Bẹ́ẹ̀ni.
N gbọ́dọ̀ sọ ìjókòó mi ẹ̀ka àrùn ni. Mo sínú tán báyìí n lè mìíràn mọ́ mo jókòó síbẹ̀ ni.
Allah.
Ẹ wá dé ẹ máa yọ alẹ́ nu. Ẹ̀ ń tẹ́ ti mú ẹ̀kọ́ kéǹgbé kan tán.
Bẹ́ẹ̀ni.
Kódà bí nǹkan bá lu nǹkan kiri báyìí inú ọpọlọ mi ní lọ́ba.
هو الله في الأرض هو الله في السماء.
Wọ́n á dákẹ́ jẹ́ẹ́jẹ́ ní wàásì ni.
Ní wàásì.
Irú tí ni ò yé mi.
Àbí.
هو الله في الأرض.
Òun lọ́ba tí ń ṣèjọba sọ mò ń bọ̀. Ta ni a fi jọ Ọlọ́run?
Tàlà fi jọ.
Gbogbo yẹn tí ẹ wà níbí tẹ́ ẹ gbà pé Ọlọ́run ṣoore fún akárí oore olóore ni ó pa yín.
Allah.
Ó ṣe tèmi fún mi ó sì tẹ́ mi lọ́rùn.
Bẹ́ẹ̀ni.
Tí wọn náà bá ní tẹ́ lọ́rùn dúpẹ́ kí n gbọ́.
Alhamdulillah. Alhamdulillah.
Torọ́ dúpẹ́. Ó è dúpẹ́. Mùsùlùmí tí ò jẹ́ dúpẹ́. Ọ̀rá díẹ̀ jẹ́ sàárì.
Ọ̀rá díẹ̀ jẹ́ sàárì.
Ṣé wàhálà rẹ nù?
Ṣé wàhálà rẹ nù?
Mabruk.
Àbí?
Ẹlòmíì wàhálà díẹ̀. Ó lẹ́ran.
Ó lẹ́ran.
Ó ní tọ́kì.
Ó ní tọ́kì.
Gbogbo nǹkan ló ní.
Ló ní.
Àwọn àpè dákun jẹ́ ó ní kò lọ.
Kò lọ.
Kò mọ̀ lọ ni.
Kò lọ ni.
Ọlọ́run jẹ̀bi kọ́ ọ̀hún tí òfin ọ́ sípò kò lọ. Tọ́ kò sí sẹ̀mó. Ó jẹ́ dàsùbà ni. Ó sì lọ́lọ́run ò ṣeun. Tọ́ba kan tọ́ba kí. Ó lẹ̀ mọ́ra wọn báyìí.
Ó lẹ́ ni.
Sẹ̀mó wa ga ń wá ń rẹ̀ àrẹ́mọ́nú gbá ní rẹ̀ àrẹ́mọ́nú gbá ní rẹ̀. Ṣé gbọ́ wá sí lálẹ́ abẹ́ gbọ́?
À ń gbọ́.
Kọjú mọ́ tọ́lọ̀ bá fún ọ.
Kọjú mọ́.
Kọ́lé bá a nísìnyí.
Kọ́lé nísìnyí.
Tẹ́ ẹ bá fẹ́ yí ẹlòmíì lórí nísìn.
Tàbẹ́ yí lórí.
Ẹ kàn gbé náà kọ́ ẹ mú lọ GRA. Ẹ wá ní ilé yìí.
Ilé yìí.
Ilé yìí ó tó 700 million. Yíè tó bá ṣe kò ní gbádùn mọ́ tí ì kú.
Kò ní gbádùn mọ́.
Ẹ dákun ilé àánú mi tí wàá máa ṣe ẹ̀yìn wo ẹlẹ́yìn wo ni.
Ẹ̀yin wo.
Ẹ lọ bí ìyàwó ìyàwó ẹ máa bá ọkọ lọ́kọ̀ ya fọ́tò ẹ máa mú lọ lé. Yá dì mọ́kọ̀.
Ẹ yóò dì mọ́kọ̀.
Tó wá bọ́ ọ lọ lé lẹ́yìn fóònù tí wọ́n fi yà ọ́ tọ́ka tó ń sùúrù rẹ̀ ẹ̀ fìrì fìrì oní mẹ́wàá mo yà àti ilé nílé ó tún gun àgànná ó tún yàrá rẹ̀ géètì ń géètì ó wà lọ dúró mbẹ ọ̀wá ń gbádùn fake fake life fake people.
Tó bọ́ ọ lọlé. Mẹ́wàá mo yà. Géètì Fake life.
هو الله في الأرض هو الله في السماء.
Tó bá ṣèmi nìwọ ni ilé ìyá mi ní í yà.
Bẹ́ẹ̀ni. Níyà.
Bóyá Ọlọ́run tiẹ̀ ló worú ẹ kó jẹ́ nǹkan tó dáa.
Kó jẹ́ nǹkan tó dáa.
Ilé bàbá mi lèmi ó yà.
Níyà o.
Ilé ẹbí bàbá lẹ̀ máa ń yà. Àwọn obìnrin wa ya wèrè tán lónìí níbi fóònù Bí ìbá ṣe pé ìjọba wọn ò pè á sí mítìn, nbá ní kó ṣe mítìn gbogbo obìnrin lẹ́yìn tẹnẹsọ́bẹ̀ ẹ gbọ́dọ̀ ló fóònù mi
Níbi fóònù. Ẹ gbọ́dọ̀ ló fóònù mi mọ́. Bẹ́ẹ̀ ni. Yóò ka ìbàjẹ́ púpọ̀ kún lẹ̀.
Ìbàjẹ́ ò tiẹ̀ tán ni.
Yóò dínkù púpọ̀.
Sàmúnà wò mí ni.
Bàbá mi.
Wèrè díẹ̀díẹ̀.
Wọ́n sì tún wá su ẹnu sí báyìí.
Sọ̀rọ̀ ẹnu ni pé sètáni kíìsì mi. Ẹ tiẹ̀ dákun, ẹ̀yin náà lẹ pọ̀ yìí, ẹ lè dáhùn kí ló bí.
Wá su ẹnu.
Tí ẹ máa bú yẹn jọ pé ó sùkú ẹnu.
Ó sùkú ẹnu.
Ọ̀rẹ́ nu rẹ sùkúsùkú ọ sùkú ẹnu. Wọ́n wá fọyàn létí kọ́ lè tú ẹnu ká. Àsáyé tá padà lò kẹ́yìn, àsáyé sùkú ẹnu ni.
Sùkú ẹnu.
Wọ́n tún ya wọ́n bí ajá.
Bẹ́ẹ̀ni.
Nǹkan mọ̀ sẹ́yìn.
Nǹkan sẹ́yìn o.
Obìnrin wa láyà láyà fá.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ohun tí ẹ máa tó máyà àti kí ó tó kí ó tó ẹ máa ti ń jẹ́ kí ó tó òun ní sọ fún yín.
Bẹ́ẹ̀ni.
Yóò wá mọ ìyá.
Yóò máa yá.
Èyí ní lò ní Monday ipa o ti Tuesday ní.
Ipa o. Ti Tuesday.
Gbogbo ẹ náà wá ní orí bí ìgbà nù ọ̀lẹ́. Kò sí èyí tó da ń bẹ pa ọ̀ní tìjú. Èmi lọ ń yà níbi tí ń rùn tí ń rùn bí ewé gbá.
Kí ló ń yà ń bẹ̀? Kí ló ń yà ń bẹ̀? Bí mi wà lórí ọ̀kadà àtúnyà.
Yóò tó yàrá rẹ̀. O ti àtọ̀ ọmọkùnrin wọ̀nyí. Àṣà tó tiẹ̀ wá dá eré sìn ní kẹ́ máa ti nǹkan bọ́tí. Dangote pa ọ́ dànù. Gbogbo ètò àǹtí bọ́tí sì fún ọ́. Àgbà tí wọ́n fọ́ tọ́ àsepọ̀ odi gbogbo yóò padà kú sí. Ṣèbódi ní igbó nǹkan àṣẹ padà yóò di kàn yín. Wọ́n máa gbọ́n rí bẹ́ẹ̀ lè ṣùgbọ́n náà. Irọ́ náà ń gbọ́ irọ́. Àtẹni tí ò máa ń tẹ́ ń sọ nínú ìbò náà yóò ti kíní bọ́tí. Ń sàn gbọ́lù jìjìjìn kò máa ń tẹ́ ń sọ. Wọ́tọ̀ sáré léèwé wọ́n rọ́stíkéètì ẹ̀.
هو الله في الأرض هو الله في السماء.
Ẹni bá yòǹbá ànábì òní ṣòfò.
هو الله ما
Ẹ bá yòǹbá ẹ̀.
أحلى ثناء وأشياء.
Yẹtíìbù.
يطيب ويحلو كلما كل اسمه مرارا وترتاح النفوس بذكراه.
Wọ́n yà hàlú. Rárá. Àṣẹ tó dùn mọ́ lọ́n jù.
Tó dùn mọ́ Ọlọ́run jù.
Kúlàmà kúrìrà sùmùhù. Tí wọ́n bá ti ń pè Ọlọ́run tẹ́ ń pè Allah.
Allah.
Inú rẹ̀ máa dùn.
Inú rẹ̀ ó máa dùn.
Àṣẹ àìpọ́ Ọlọ́run mọ́ ló ba Nàìjíríà jẹ́.
Ló ba Nàìjíríà jẹ́.
Jẹ̀mọ́ ẹ̀ dákun.
Ẹ dákun.
Kápẹ́ ní bá a ṣe pé là ń pé káwé tó dé ni.
Tá a pè yìí. Káwé tó dé.
Là ń ṣe báyìí.
Là ń ṣe báyìí.
Ọlọ́run ní kọjú oró sí a.
Bẹ́ẹ̀ ni.
Mo jẹ́rìí ẹ kì í sọ̀bà bẹ́ẹ̀.
Wàláì.
Wáyé Ramadan. Kálukú wa múra.
Amúra.
Ẹ wá múra.
Amúra.
Àwa múra gbági.
Amúra gbági.
Àfosùn mọ́kànlá ba nǹkan jẹ́. Àfosùn kan tún ṣe impossible.
Àfi ba nǹkan jẹ́. Allah.
Wà nínú 12. Ó fẹ́lì woefully. F9.
F9.
Bó o lọ wí jèrè.
يطيب ويحلو كلما قرئ اسمه مرارا وترتاح النفوس بذكراه.
Mìíràn. Jẹ̀mọ́.
Jama.
Káwọn bá sínú ẹ̀ tí o máa dààmú ẹ pé Allah lẹ́ẹ̀mẹ́ta.
Tí ó máa dààmú.
الله الله. يطيب ويحلو كلما قرئ اسمه
La ilaha illallah.
مرارا وترتاح النفوس بذكراه.
Bí zikira'u.
Naam.
Tó o bá tí wọ́n ń pè Ọlọ́run tó ń dákọ rẹ̀.
Tó ń pè é.
Ìbànújẹ́ ò ní kọlu ẹ̀mí rẹ mọ́.
Allah.
Ẹ̀mí rẹ wà balẹ̀.
Yóò balẹ̀.
Ala bi zikrillahi tatma'innul qulub.
Muslihudeen Allah.
أعوذ بالله من الشيطان الرجيم.
Ẹ bá ń sọ bẹ́ẹ̀ dáadáa.
بسم الله الرحمن الرحيم.
Sheikh wa gbàgbà.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله.
Sheikh Abdul Latif. Allah.
ألا بذكر الله
Ẹ sọ bẹ́ẹ̀.
تطمئن القلوب.
Jama.
Jama.
Ala bi dhikri llahi. Kéèyàn máa pè Ọlọ́run kẹ́ máa pè é.
Ká máa pè é.
تطمئن القلوب.
Ìgbà lọ́kàn rẹ̀ ó tó balẹ̀ o.
Yóò balẹ̀.
Ẹni tí ò pè Ọlọ́run rẹ̀ ò ní balẹ̀.
Kò ní balẹ̀.
ألا بذكر الله
Gbogbo àfáà náà wá tú òde.
Wọ́n tú òde.
Wọlé lọ́ngbà tí ò sáwẹ̀.
تطمئن
Ẹ̀wọ́n tútù kùtù ẹ̀ ń sọ tí ò dá lórí social media káàkiri, orí rédíò kún fún bàjẹ́.
Lórí rédíò.
Mo lọ yà sígbà tí ò sáwẹ̀.
Mo lẹ yà sí.
Ọkàn àwọn yẹn dípẹ̀tà fún oṣù 11. Ẹ wá lẹ fẹ́ fọ́ ọmọ lóṣù kan.
Lẹ fẹ́ fọmọ lóṣù.
Lẹ́yìn tẹ́nìkan ò fọ̀ lọ́dún 11, ẹ wá lọ́ra close up, ẹ fẹ́ fọ́ lẹ́yìn kó máa pọ́n la, eyín rẹ̀ ò lè bó pa. Njẹ́ ó fẹ̀yìn Nàìjíríà mọ́ yóò gba ẹ̀jẹ̀ lẹ́nu rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Gbà kéèké tá a bá fọnú báyìí, táwọn fẹ́ kéyìn wọn mọ́ wọn lọ mú eérú.
Eru.
Pàpà sílẹ̀ wọn máa gbó.
Gbó.
Eyín wọn máa ṣẹ̀jẹ̀. Ẹ fẹ́ kí Nàìjíríà ó tòrò, ẹ fẹ́ kí wọ́n yọ ẹ̀jẹ̀ èérí rẹ̀ kú òun bẹ́ẹ̀.
Ẹ fẹ́ Bo ni ó ti.
Bó ni ó ti tòrò?
ألا بذكر الله تطمئن القلوب.
Ẹ̀hán.
ألا بذكر الله تطمئن القلوب.
Same sort of people. Àwọn èèyàn kan náà ní ń darí wa.
Náà.
Tí a bá kú, wọ́n tún fọmọ wọn sí.
Wọ́n fọmọ wọn sí.
Ẹlòmíràn bẹ ní senate nísìn, ó ti lọ more than 15 years, 16. Sẹ́yìn mi ò sí níran wọn ni.
Sẹ́yìn mi ò sí ńbẹ̀.
Greediness, selfishness.
Àbí.
Ìsìlẹ̀ fẹ́ kí Nàìjíríà ó tòrò. Àwọn iná sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run, wọn ló kọ tí ń pè ní pè ní.
Bẹ́ẹ̀ni.
Tí wọ́n bá ti lè pè yàn bẹ́ẹ̀, ẹ máa sá lọ.
Ẹ máa sá lọ.
Tí egun jẹ ẹran ni ẹ.
Bẹ́ẹ̀ni.
Wọ́n pé Nàìjíríà condition. Wọ́n sọ̀rọ̀ àwọn ọ̀dọ́ Ọlọ́run ò já nísìnyí. Nǹkan wá wọ́n bígbà tí fúnpá bá ń ga, bígbà tí fúnpá bá ń ga, ìfúnpá tó bá ga dáyè kan kò ní kí fàbọ̀lù ẹ̀.
Allah.
Àsìpọ̀ lọ́n, ìjọba náà ronú kápọ̀ lọ́n.
Wọn ronú ẹ̀.
Kò sí kó ní gbogbo ìmọ̀mù tó wà Nàìjíríà ọ̀yá Saudi yá àlè náà ń kó lọ.
Àlè náà ń kó lọ.
Kò yá ẹja lọ sunkún.
Kò sí yìí hùn.
Àtolórí àtẹlẹ́wọ̀n ẹja lọ máa yíra mọ́lẹ̀ fọlọ́run àṣẹ.
Yíra mọ́lẹ̀.
Irọ́.
Kó dáríjì á.
Àfi kí ọmọ jókòó máa gbé ẹsẹ̀ bíi wèrè. Gbogbo ẹ̀ tí wọ́n ti dàgbà kọjá jó. Owó wá ń sìn ẹ́ níwín.
Owó ń sìn ẹ́
Wọn àwọ̀sọ bẹ́ẹ̀bẹ́ẹ̀bẹ́ bí aṣọ tí àwọn ẹlẹ́wọ̀n máa fi ṣe kíní káàkiri sanko káàkiri gbòòrò. Owó àsowó àmọ́ yàyàn wèrè.
Bẹ́ẹ̀ni.
Owó tó ń jẹ́ wọn lè múra dáadáa mọ́.
Wà á dé fìlà má rojú mi sí i.
Ee. Fìlà ọmọ náìsíkà.
Bẹ́ẹ̀ni.
ألا بذكر الله تطمئن القلوب.
Wọ́n dàgbà tán.
Wọ́n dàgbà
Wọ́n tún mú ọmọ tí ò tí ì yọ lójú ara.
Lójú ara.
Ọmọ ọdún 15.
15.
Ọmọ ọdún 15 máa pè ní bébì mi. Lẹ́yìn tó ti léwu lórí, orí rẹ̀ burú.
Bẹ́ẹ̀ni.
Ìwọ náà ń bébì, ọ̀ kú torí bébì.
Bẹ́ẹ̀ni. Àwọn
Ọmọ ọdún 15 ń wá ń pe àgbàlagbà.
Ní bébì.
Àgbàlagbà òun náà wà ṣòkòtò kéke, àdàgbàmọ́ kú láròbó, wọ́n ń pè ní bébì, ń sì ń yọ̀. Bèbí wọn bèbí wọn. Àyà múmúdé múmúdé, àyà múmúdé múmúdé, àyà múmúdé múmúdé, àyà múmúdé. Sọ̀tì wọn, sọ̀tì rí wọn, àwọn tí wọ́n ń jẹ gbàládùn bọ̀dá mùsùlùmí ni wọ́n kọ́ wọ́n lọ.
Àwọn
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله.
Ìwọ lọ kọ́ mi, mi ò mọ̀. Wọ́n ní ìyàwó ńlé. Bẹ́ẹ̀ ńlá Amẹ́ríkà.
Ìyàwó ńlé. Bẹ́ẹ̀.
Ọmọ wẹ̀rẹ̀wẹ̀rẹ̀ wọn kò lọ́wọ́.
Wọn kò lọ́wọ́.
Àánú yín ń ṣe mí.
Wa náà ní meeting.
Wọ́n lò yín.
Wa náà ní meeting.
Ẹ tún jẹ̀bi Ọlọ́run. Ẹ̀yin tẹ́ fẹ́ gbáyé òjijì tẹ́ ẹ̀ nítẹ́ lọ́rùn. Ìyá rẹ̀ ń sanná ní ta pure water, bàbá rẹ̀ ń dààmú ń sá kòkó.
Ń sá.
Ọ̀wọ́ abẹ́ lọ́n kọ́ kẹ́kọ̀ọ́ kọ́ sanjọ́ ọ̀fẹ́ lówó òjijì. Ìjọba gbókù rẹ̀ lọ́ba ìpè wọn ìbọ̀ ọ̀dọ́rùn pé ọmọ ẹ bá ṣe dààmú tó sì kú lásán ọ̀ ní bọ́ọ̀lù dáadáa.
Ọ̀fẹ́ lówó òjijì. Bẹ́ẹ̀ni. Ọ̀ ní bọ́lọ̀ dáadáa.
Èèyàn ọmọ tẹ̀ ní tẹ́ lọ́rùn.
Tẹ́ ní tẹ́ lọ́rùn.
Kí lọ́mọ kọ́lẹ́jì wọn fi fóònù 1 million?
Àbí?
Ṣé wo eyín náà nù?
Ṣé wèé nù?
Wọ́n ń gbọ́ fàǹgbá gbígbọ́.
Bẹ́ẹ̀.
Gbọ̀gbọ̀gbọ̀.
الذين آمنوا.
Ẹ̀yin òbí náà sì jẹ̀bi.
Ẹ jẹ̀bi.
Ọdún fóònù bí wo gàlà lọ́wọ́ ọmọ rẹ.
Lọ́wọ́ ọmọ rẹ.
Ọ pé ọ̀pá mi bàbá rẹ olórú èyí rí.
Oló.
Bó lọ ti rí.
Bó ti rí
Ẹgbàá mi ara àdúgbò.
Bẹ́ẹ̀ni.
Yóò wá ní mami kí lè fẹ́ kú sí jẹ́ nkúkọ́ tó pa mí.
Ìwọ náà lọ fẹ́ pa mí.
Wọ́n rí pé ẹ̀rù ó bà á.
Ẹ̀rù ó bà á.
Yàrá ni yami.
Yàmí.
Ó tó tí òwò ń pa ó wọ àgbékọ́ ní ẹ wá yá báyìí bí àparun tí wọn náà wá fàìn nínú rẹ̀ báwọn.
الذين آمنوا وتطمئن قلوبهم بذكر الله.
Allah.
ألا بذكر الله تطمئن القلوب.
Ọ̀rọ̀ anábì Yusufu.
Ọ̀rọ̀ anábì Yusufu.
Ohun tí ẹ sọ mọ́ lálẹ́. Màbúrúkú ni sọ.
Bẹ́ẹ̀ni.
Ìkan náà tún ní sọ ní ẹjọ́ plan rẹ̀ nílé. Bàbá Yusufu náà ní sọ tọrọ ma Yusufu ń bẹ lójú àgbè. Ó ní bàbá mi ní jẹ́ Yusufu dákun sọ wọ́n tiẹ̀ wá sọ Mègídá bàbá bàbá tiẹ̀ Yusufu ni wọ́n jẹ́.
Bẹ́ẹ̀ni.
Yusufu Mègídá. Ìyáálé sáwọn àmì wọn ń gbọ́.
Wọ́n ń gbọ́.
Yusufu Mègídá àwọn ọmọ Yusufu nù bó lọ wí jèrè.
وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه.
Jẹ̀mọ́.
Jama.
Wọ́n ti ta nísìnyí àbí?
Bẹ́ẹ̀ni.
Kíní kan bẹ tẹ́ ẹ̀ bí mi. Ó sì kà mí lábẹ́ ẹ̀ sí bí mi.
Naam.
Àwọn ẹ̀gbọ́n rẹ tí wọ́n tà á.
Tata.
Ṣé wọ́n rí léwọ̀ àbí wọn ò rí léwọ̀?
Sáré léwọ̀ àbọ̀ òrí léwọ̀.
Ẹ má ti ń jẹ́ ń lọ ẹ jòkó tẹ́lẹ̀ yín náà ń gba ibi ṣe ń gba ẹ̀yin yókù ẹ̀ máa là yín ẹ fi gòdòmúnú yín lẹ̀.
Naam. Lẹ́yìn Bẹ́ẹ̀ni.
Bó ṣe ga ló ṣe lè jẹun tó.
Kì í yó.
Ah! Ọ̀fọ̀ oúnjẹ lọ yóò sọ ọ́ ti ráṣà rẹ o.
وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه.
Jẹ̀mọ́ ẹ̀ ní náà.
Naam.
Wọ́n ti ta ta ní báyìí.
Wọ́n ta Yusufu.
Wọ́n ta Yusufu. Wọ́n ta Yusufu.
Wọ́n ta.
Jẹ̀mọ́ ẹ sì fẹ́ ta mọ̀lẹ́bí yín.
Ẹ fẹ́ ta.
Wọ́n ta Yusufu.
Wọ́n ta.
Tó bá ti dọ̀la ẹ̀yin bẹ̀ yẹn ẹ̀yin lẹ́kùrù ẹ fà àwọn àgbàlagbà kan síbẹ̀.
Naam. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Mo fẹ́ mọ àwọn ọmọ tí ń sin bá ń lẹ́yìn bẹ́ẹ̀.
Tá ń ṣe báwọn.
Tẹ́ bá ti wá mọ̀ wọ́n kẹ́kàn lọ wo fámìlì wọn àwọn tó bí wọn kí wọ́n lọ wọ́ọ̀nù wọn pé ẹ padà wá bà mí lásùbà àti ní dáhùn kí kálukú fa ìjánu ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Torí ìta àpàtẹ yìí nísìn gbogbo ọmọ tí ń pariwo tí ń ṣe karambà ni wọn ò tí ì fẹ́ yà wọn o.
Bẹ́ẹ̀ni. Wàláì kìí ṣèṣin.
Ẹ̀rí pé wọ́n ti gbọ́ wọ́n ti dákẹ́.
Bẹ́ẹ̀ni.
Wọ́n mọ̀ máa ṣe ọ̀la pé bí inú AC ṣe tutù tóun ẹ̀yìn rẹ̀ máa gbóná ni.
Bẹ́ẹ̀ni.
Àwọn tí wọ́n ń gbóná láyé lẹ́ rí àwa la wà nínú kẹ́ni tíá.
Bẹ́ẹ̀ni.
عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Ẹni bá yóò bá anábì òní sọ̀fọ̀.
وقال الذي اشتراه من مصر لامرأته أكرمي مثواه.
Ọmọ àfa wọ́n tó kó báyìí wọ́n tó kó lẹ́lẹ̀ ọmọ sẹ̀rífù kọ́ ni.
Bẹ́ẹ̀ni.
Sọfún wọn tiẹ̀ àdínà.
عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Kò yẹ kó tó kó lẹ́lẹ̀.
Kò yẹ.
Bàbá rẹ̀ jáná sí kọjá rẹ̀ dẹ̀rẹ̀dẹ̀.
Bẹ́ẹ̀ni.
وقال الذي اشتراه من مصر لامرأته.
Dẹ̀mọ́.
À ń tọ́jú ẹ kalẹ̀ ni.
Àwọn ẹgbẹ́ ẹ.
À ń tọ́jú rẹ kalẹ̀.
Di ta ni sẹ̀rífù ló fojú rẹ̀ wọ́ o sọ́ni tó fẹnu kàlá rẹ̀ kò ní kí ọ láàárọ̀ ọ̀la. Ah, ọmọ tí ń kó ká tẹ́wọ́n jí bàbá yóò wá sọ yóò wá di ẹ̀ wá ní ẹ̀ ṣe Ọ́ dìyàn sórí rẹ̀.
Àmín.
Mo gbà tiẹ̀ tán, ìwọ àtàn ìyàwó rẹ̀ bá dìbò níbi ọmọdé, ọ́ dìfìtì wọn.
Wàláì.
Ah!
Ó ní àmójútó tààrà.
Tààrà. Àwọn ọmọ náà rẹ́rìn.
Abiyamọ ni.
Bàbá yín tu ya yín lọ fáfá.
Bẹ́ẹ̀ni.
Gìrì onímú ọ.
Àmín.
Bó lọ wí jèrè.
عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Àwọn ẹ̀gbọ́n rẹ̀ wá tà tán.
Wọ́n tà á tán.
Jẹ̀mọ́ ẹni náà.
Naam.
Ó yẹ kẹ́ béèrè wáyé tí wọ́n bọ́ aṣọ lọ́rùn Yusufu.
Lọ bọ́ aṣọ lọ́rùn ẹ̀.
Ẹ béèrè.
Naam.
Ìgbà tẹ́ ẹ béèrè ní òjé ń sọ.
Naam.
Ẹ sì gbà yín gbọ́ tí ń bá sọ.
Bẹ́ẹ̀ ni bàbá.
Ohun tó jẹ́ wọn gba aṣọ lọ́rùn Yusufu.
Naam.
Bàbá rẹ̀ ó béèrè rẹ̀.
Yóò béèrè ẹ̀.
Tí wọn bá aṣọ mú délé.
Ọ̀rọ̀ aṣọ mú délé.
Kí wọ́n purọ́ pé kinní kan ṣe wọ́n ṣe àgbákò. Àwọn abọ́sọ lọ́rùn rẹ̀.
Wọ́n bọ́ sọ.
Àwọn á mú odidi àgbò, àwọn apá.
Wọ́n pa.
Àwọn á da ẹ̀jẹ̀ sí ara aṣọ òun.
Wọ́n dẹ̀jẹ̀ sí.
Àwọn adélé wọn ń hu náà, wọn ń sunkún.
Wọ́n sun ẹkún.
Àmọ́ kí wọ́n tó sunkún, wọ́n ṣe kinní kan lọ́nà.
Wọ́n ṣe nǹkan kan lọ́nà.
Ah! Ẹ̀gbọ́n wọn lẹ̀ sí mọ́ bàbá wa.
Ẹ mọ̀ ọ́n.
Yóò béèrè Yusufu.
Yóò béèrè o.
Ìkànnì àá sọ pé ìkòkò pa ni.
Kókó pa ni.
Ó ní bẹ́ẹ̀ ni, bàbá wa náà ti kọ́ anírọ́tà pa.
Ó ti kọ́ àtẹ́lẹ̀.
Pé ìkòkò ló pa òun ló fi sí alẹ́ nù tá a sọnù lóòótọ́.
N ta sọ.
Ṣùgbọ́n ànábì Ọlọ́run ni bàbá wa, ẹ̀sùn tó pa lè purọ́ kó mọ́mọ́.
Kó mọ́ mọ́.
Ìwọ tó dá àfa rẹ mọ̀, ọ lè purọ́ ká mọ́mọ́.
Ká mọ́ mọ́.
A ní sọ̀rọ̀ ni. Ah, ah.
Allah.
Tí ẹ bá ti dépò aṣáájú, gbogbo nǹkan aṣáájú lọ́lọ́run kò fún un.
Ló kó fún un.
Ṣùgbọ́n yóò ní larger heart. Gbogbo nǹkan ọba mà kọ́ ọmọ sọ, ẹ̀mí ò ní gùn. Ẹ̀mí ìgùn ni.
Kì í gùn ni.
Gbogbo ẹ̀dá tí ò bá rínú gbọ́rọ̀ sí kò gbọ́dọ̀ dépò aṣáájú, yóò báyé jẹ́.
Yóò bá yé jẹ́.
Ìkànnì wọn bá ní ẹ wá.
Ẹ wá.
Ṣèbọ́lọ̀ gbogbo wa ni.
Ọlọ́run gbogbo.
Bàbá wa lọ́lọ́, àwa náà ní àjọ níní.
Àjọ ní.
Ẹja fi iná fìlà ká fi pa ní orí.
Ká fi pa lórí.
N tẹ́ mọ̀ pé olè náà ń bẹ lọ́nu. Ẹni bí ń bẹ lọ́n.
Wọ́n bẹ lọ́hùn.
Wọ́n láwọn àáfàá tí ń bọ̀ bẹ lọ́n.
Tí wọ́n bá bẹ lọ́hùn.
Tẹ́ bá wòye lẹ́nu ibi pé ẹ fẹ́ gbà mú, tẹ́ bá bẹ lọ́n tí ẹ lè mú tí èkú.
Ẹ lè mú o.
Àfi kẹ́ bẹ lọ́n kọ́ lọ́n bá yín mú. Déédéé à wọ́n sóògùn jù.
Bẹ́ẹ̀ni.
Wọ́n tún wá máa àáfàá jù lẹ́ni ibi.
Lẹ́ni bí.
Bàbá má sẹ́ni ibi, ẹni ibi bá má máa àáfàá, èèyàn kó tírílíọ̀n jẹ, wọ́n á sì fẹ́ nu pa ọ̀rọ̀ rẹ̀, àsìdákẹ́ sim.
Àìdákẹ́ sí.
Ó ti nẹ́tíwọ́ọ̀kì wọn kí lè tó máa.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gbọ́n gbà.
Ẹ gbà mí o.
200 million gbà mí o, fine, 500 million gbà mí o. Àwọn tí ń ti fò charter plane, wọ́n lọ kàábà nù.
Wọ́n lọ.
Kàábà sì lé ẹnì kankan rí, ẹ máa bọ̀ ló sọ.
Ẹ máa bọ̀ ló wí.
Nínú májẹ̀mú ìran wọn, tí wọn bá pé 11, wọn ìdárùn kí wọn ìdọ́lọ́ ń sìn.
Ìran wọn. Wọn ìdọ́lọ́sìn.
Tí wọn bá pé 11, wọn ò gbọ́dọ̀ bẹ́ lọ.
Wọn ò gbọ́dọ̀ bẹ́ lọ.
Torí ẹnìkan ó di mọ́mù nínú wọn, àwọn mẹ́wàá ó dúró lẹ́yìn rẹ̀.
Ó dúró lẹ́yìn.
Lọ́dọ̀ tiwọn, orí 11 ni ìjọsìn ti bẹ̀rẹ̀.
Ló ti bẹ̀rẹ̀.
Bó ni wọ́n sì wá bẹ́ lọ?
Bó wọn ṣe bẹ̀ lọ́hùn.
Ẹnìkan wá ní àwa 10 sì ni. Ṣèké 10 ni ẹ.
Àwa mẹ́wàá Mẹ́wàá ni wọ́n.
Bóni Aminu ò sí mbẹ. Torí ẹ̀gbọ́n rẹ̀ ní ata.
Kò sí ńbẹ̀. Bẹ́ẹ̀ni.
Ṣẹ̀gbọ́n Yusuf ò tí ń bẹ̀. Ṣẹ̀gbọ́n dáadáa báyìí?
Bẹ́ẹ̀ni.
Òun gangan ní ata tẹ́fi pé 12.
Bẹ́ẹ̀ni. Àwa ṣẹ́kù 10.
Ìkan bá tó ní bẹ́ẹ̀ ni, tá a bá lẹ́ni tó ṣe mọ́mú, ẹja fọlọ́n ṣe mọ́mú.
Ẹja fọlọ́run sí mọ́mù.
Wọ́n yẹn ya wèrè kọjá báwọn.
Bẹ́ẹ̀ni.
Jẹ̀mọ́, ẹlòmíín wà mọ́ṣáláṣí lẹ́yìn àṣùbà, bẹ́ẹ̀ ṣe ń wo ohun tẹ́ ń pè á, ẹ̀sìn dùn la, ó jalè mọ́júmọ́ ni.
Bẹ́ẹ̀ni. Ó gbé ẹran.
Ó lọ òru mọ́júmọ́ ni.
Ó lọ òru mọ́júmọ́.
Yóò mú tẹ̀sùbà ìlà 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 ìlà. Ọlọ́run sì ní sẹ́mi náà ló ń pè, mo dán ọ lóhùn.
Ó dán ọ lóhùn.
Ọlọ́run ò fi májẹ̀mú sí i, ó ní astajib lakum.
Bẹ́ẹ̀ni.
Ó ní ẹ pè mí kí n dáhùn.
Kí n dáhùn.
Kò fún kọ̀ǹdíṣẹ̀ kankan sí i.
Kò fi sí.
Nàbà ẹ̀ wá máa tẹ́ fi bẹ̀ lọ́hùn.
Náà.
Wọ́n ní àá bẹ̀ lọ́hùn.
Abẹ́.
Àá bẹ̀ lọ́hùn, àá pè, àá pè, àá pè, àá pè.
Nígbà tí wọ́n á dójú àmì, àwọn àpè ó kọ Ọlọ́run mẹ́rin.
Wọ́n pè é.
Pé àwọn àfẹ́ kí bàbá àwọn bínú sàn tán bá délé. Ó lè mọ̀, ó lè má mọ̀, àmọ́ kò gbọ́dọ̀ bínú Ọlọ́run.
Kò gbọ́dọ̀ bínú.
Wọ́n ní Allah.
Allah.
Jawadu.
Jawadu.
Karimu.
Karim.
Raufur Rahim.
Raufur Rahim.
Tó bá fi lè ha ó kọ sórí ẹ̀mẹ́ta ní wì. Tó bá ha sórí ẹnu má fi ṣèkà.
Má fi ṣèkà.
Tó bá ẹ̀sà burú àṣírí rẹ̀ ó tú.
Yóò tú.
Allah.
Allah.
Jawadu.
Jawadu.
Karimu.
Karimun.
Raufur Rahim.
Raufur Rahim.
Allah.
Allah.
Jawadu.
Jawadu.
Karimu.
Karimun.
Raufur Rahim.
Raufur Rahim.
Ẹ
Allah.
ẹ kọ́lọ̀ ń tóbi.
Allah.
Tó bá sọ bẹ́ẹ̀ ni Ọlọ́run ó dùn sí ọ.
Allah. Jawadu.
Allah.
Allah.
Jawadu.
Jawadu.
Karimu.
Karimun. Raufur Rahim. Mo ti ha.
Ọtí hàn tiẹ̀.
Èmi náà ti ha.
Ọpọlọ rẹ mẹ́mẹ́. Jàmá.
Èmi náà ti ha.
Tó o bá fẹ́ jáde ńlé.
Tó fẹ́ jáde.
Wí mọ́kànlá rẹ kó tó lọ.
Kó tó lọ.
Tó bá ṣe pé ẹkún lọ bá jáde, ẹ̀rín lọ bá wálé padà.
Allah.
Mo tún fún eléyìí lálẹ́.
Bàbá fún wa.
Ẹni Allah.
Allah.
Jawadu.
Jawadu.
Karimu.
Karimun.
Raufur Rahim.
Raufur Rahim.
Wọ́n parí bàbá wọn yẹ́nyẹ́.
Má gbàgbé májẹ̀mú tí bàbá yìí fún wa o, má yìí sì ká o.
Nẹ́bà délé.
Wọ́n délé.
Nẹ́bà ń sunkún. Ẹkún ẹkún tẹ̀yìn obìnrin máa ń sun.
Tẹ́ ẹ máa ń sun.
Tẹ́tì máa rojọ́ bọ̀ kẹ́tọ́ délé olókù. Wọ́n wá dẹ́yìn kùlé. Wọ́n ní ìyá alágbájá ọmọ sórí ìbú o. Èèyàn kú tán ẹ̀ tún fi èpè lé fún.
Ẹ fẹ́ pè lé.
Ọmọ ṣàgbákò. Má kà sọ lára mi tán. Ta ni ń ká òun?
Àtàsíkàtù lílá.
Tó tí wọ́n wí nù. Wọ́n wá bẹ̀rẹ̀ ẹkún. Tí wọ́n bá tún wá jáde tán, àgbàdo sunsun tó rómọ̀rò. Nítorí bẹ́ẹ̀ kú lé. Ńlọ lẹ́nu. Wọ́n bá bẹ̀rẹ̀ ẹkún àbòsí.
Bẹ̀rẹ̀ ẹ̀kọ́ àbòsí.
Nẹ́bà dọ́dọ̀ nẹ́bà délé. Bàbá ní Yusufu ńkọ́. Ha!
Kò rí láàrin wọn.
Ó dààmú.
Ó dààmú.
Ẹ̀yin tí ẹ̀ ń fọmọ da ọlọ́mọ láàmú. Adàyín pọ̀ mọ́ lọ.
Nínú Ọlọ́run.
Nínú 12.
12.
Kò rí ẹyọ kan mọ́.
Kò rẹ́yọ̀ kan mọ́.
Wàhálà sì mú. Tí fi túmọ̀ sí pé ọba ní nǹkan 1 million.
Rárá mú.
Ẹyọ kan tó ọba rí ìbànújẹ́ rẹ lè pa ọ́. Ní bá ń dààmú.
Ní dààmú.
Ní bá ní bàbá bá a ṣe ní àfẹ́kọ̀ọ́ wọn máa daran ibi oúnjẹ tá a gbé kúrò nílé.
Gbé kó lé.
Ẹ̀bà tá a tẹ̀.
Tá a tẹ̀.
Àtẹ̀fọ́.
Àtẹ̀fọ́.
Tá a jẹ.
Tá a jẹ.
Àwa ni kó dúró tì í.
Kó dúró tì í.
Àfilẹ̀ ẹ̀gbọ́n ẹ̀ńdàmọ́ta ìnà níbi oúnjẹ wa tá a gbé kalẹ̀ Kó máa sọ oúnjẹ fún wa.
Níbi oúnjẹ wa. Kó máa sọ tiẹ̀.
Ìkòkò kan kì í ní gram.
Kí ni?
Ìkòkò bá pàjẹ́.
Ó pàjẹ́.
Láfi wá mú aṣọ rẹ̀ wálé. Bàbá wọn wá sí fún mi, ah, ìkòkò yìí mà gbọ̀n.
Ó mà gbọ́n.
Ó kàn bọ́ aṣọ lára rẹ̀ ni.
Ó bọ́ aṣọ lára ọmọ.
Kó tó pa.
Kó tó pa.
Ìkòkò bọ́ aṣọ lára rẹ̀.
Ó bọ́ aṣọ ẹ̀.
Níbi tó bínú dé, ó bínú bọ́ aṣọ.
Ó bọ́ aṣọ.
Ó wá jẹ, kò wá jẹ aṣọ.
Kò jẹ aṣọ pọ̀.
Kò faṣọ ya.
Kò faṣọ ya.
Nǹkan kan ò sí aṣọ.
Ìkòkò yìí nílà ká ìlélẹ́ yìí o.
Ìkòkò yìí mọ̀ nílẹ̀ aka yìí.
Ó ní gan.
Bàbá wọn náà wọ́n fi ẹ̀nà bá wọn sọ̀rọ̀.
Fi bá wọn sọ̀rọ̀.
Àdúrà ti àrẹ́sì bàbá wọn. Kò lè bínú, kò lè ṣépè.
Kò lè ṣépè.
Nǹkan wọn ni.
Kan wọn.
Àdúrà lè fi ń ṣe. Síyáàmù lẹ́yìnlì.
سهام الليل لا تخطئ ولكن
Ọ̀n fàdúrà ṣe àtàzáhù.
أتهزأ بالدعاء وتزدريه.
Ọ̀n bẹnu wà sí lálẹ́, ọ̀n fàdúrà ṣeré.
وما يدريك ما صنع الدعاء.
Ìwọ ọmọ tàdúrà ń ṣe ni.
سهام الليل.
Níjọ́ kan travel bọ̀, ẹ̀yin náà wà mẹ́. Àwọn adé Bukani. Bukani ládéjọ́ náà.
Kánì.
Lọ́nà ilẹ̀ Haúsá.
Bẹ́ẹ̀ni.
Lọ́nà Tẹ́gìnà. Ah, ẹ wà ń bẹ̀. Mọ̀bùrúkú náà wà nù ọkọ̀.
Wọ́n wà ń bẹ́ẹ̀.
Lọ́bà ń bọ̀, Taofik ló wà kọ̀ ọmọ bàbá.
Bẹ́ẹ̀ni.
Prefer white mò ń lò jọ náà ló dá yáyáyá fìhàn akàndá ní ground abakantúnà méjì fi búlọ̀kù ọ̀nà. Tàfíkì wò mí lẹ́yìn. Gbogbo ọmọ mi, gbogbo ọ̀sẹ̀ fún ti sún lẹ́nu ọkọ̀, kálukú ti lẹ̀ mọ́lẹ̀. Wọn ló dáa, ẹ bẹ̀rẹ̀ askar, la ilaha illallah, la ilaha illallah. La ìkànnì wọn tó yí orí ẹ yí jù, ó gbé paa, ó ta báyìí, ọlọ́nkan fẹ́ dànù ni.
Allah.
Ó wá tún, ó tún kọ̀kẹ́, ó tún ló bá rí chief imam ọ̀fọ̀fà, ó kàn dórí ìbákodò ni. Ó ní akramakallah, akramakallah, akramakallah.
Allah.
Kò kú bí àgbà inú gbósì ni màbúkú náà ti ṣe báyìí lẹ́ni ó sojú màbúrúkú nítorí ọmọ ẹ̀kọ́ láyà díẹ̀. Ó ní mo dára o, wọ́n á pè màmá rẹ̀ àtìyàwó rẹ̀.
سهام الليل لا تخطئ ولكن
Jẹ̀mọ́ èmi náà ṣe èmi náà máa ń jọ náà.
لها أمد وللأمد انقضاء.
Ibi táwọn lè gbà níbí wọ́n ti gbẹ́ kòtò, wọ́n ní wọ́n bẹ̀ Taofik ẹ̀ ọtí rántí ló bá wọ ọbẹ̀.
Ẹ wọ bẹ̀.
Ọkọ̀ tó yẹ kó tàkìtì bí ṣe ń lọ nù.
Ló bá ń lọ.
Gram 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 gram, táyà fọ́, mo ní máa fi rìn lọ, kò gbọ́dọ̀ kẹlẹ̀ tá a fi dé lu kejì.
Bẹ́ẹ̀ni.
Èmi kọ́ àdúrà lẹ́rìí.
Bẹ́ẹ̀ni. Weapon.
أتهزأ.
Ẹ̀wà ń bí ẹ̀ ń fàdúrà ṣeré.
Ẹ fi ṣeré.
Bá ń ṣàdúrà ọ̀ní sàmí.
Ọ̀ní sàmí.
Bọ́ọ̀tún jẹ́ chewing gum pàpà lọ́mọ fọ́ aláfiṣe.
Wọ́n fi sí ọ ni.
Bẹ́ẹ̀ lọkùnrin gbogbo bá ti ń ṣe wáàsí tó yìí ń sàmì mẹ́sẹ̀gì obìnrin ni àwa ní wáàsí àti fẹ́ parí dúró dè mí.
Dúró dè mí.
Màá sùn fetí bá dágbàdà ó sùn fetí ọ̀rí wèrè nǹkan sí ayé rẹ̀ bàjẹ́.
Ah.
أتهزأ بالدعاء وتغدريه.
Ọmọ mi.
Naam.
Bàbá wa ń wọ̀n ní rẹ̀.
Ó ń wọ̀nràn.
Ó ní tó ẹ̀pá ẹ̀pá o, ẹ̀yin ni ọba tó dá yín nù.
Allah, ó dán pọ̀ mọ́ Ọlọ́run.
Bẹ́ẹ̀ kí mo fẹ́, ó ní mo fi ń lẹ̀ fọlọ́. Ó ti wá dá ààfin ọba ní àyà tó ń kéńké nísìn.
وقال الذي اشتراه من مصر لامرأته.
Ọba tó wá rà á nílùú Mísírà Nínú Masar.
Ọba tó rà á. Nínú Masar.
Ọba tó rà á ní Egypt.
Ní Egypt.
Tó ra Ànábì Yusuf tó ní ẹ̀rá ni.
Tó ra Nábì Yusuf.
Wọ́n rà á, wọ́n rà á lẹ́rú.
Wọ́n rà á lẹ́rú.
Sẹ́ni gbàrà tó rí báyìí, ó ti rí àmì ọmọ ẹni Ọlọ́run lára rẹ̀.
Ó ti rí.
Ó ti wá kékeré bó lọ jẹ́.
Bó lọ jẹ́.
Ó lòun làrá ọmọdé ọmọ Anabi Ibrahim, bàbá wọn ni Yakub, Yakub ọmọ Ishaq, Ishaq ọmọ Anabi Ibrahim.
Ibrahim.
Ó wá pé ìyàwó ẹ̀ jòkó.
Ó pé jókòó.
Máa bá ń tọ́jú ọmọ ẹ̀.
Má bá ń tọ́jú ọmọ.
أكرمي مثواه.
Akirimi mathiwa makanahu.
Allah.
Akirimi makanahu, mathiwahu makanahu.
Makanahu.
Bá mi pọ́n ààyè rẹ̀ lédàkùn méjì nǹkan ó ṣe é.
Má jẹ́ nǹkan ó ṣe é.
Ọmọ àwọn ẹni Ọlọ́run ni.
Bá ń Ta ló sọ bẹ́ẹ̀?
Ta ló ní òsàwọn ẹni Ọlọ́run? Ló jẹ́ mọ́ wọ́n àwọn lecturers yìí níjó ni.
Ẹ.
Ẹ kàn ọmọ tó fàìn nínú ọgbà.
Tó fine.
Ẹ sáré kó sásùn lórí tébù.
Ẹ.
Àfi kẹ́ kọjá lára rẹ̀. Ẹ mẹ́ni ó bí.
Ẹ̀mẹ́ ni ó bí.
Ẹ sì oorun sùn.
Iná ó gbé yín.
Iná gbẹ̀yìn. Ọmọ tí wọ́n ti dì lámùrè kó tó kú òǹlé.
Kó tó kú òǹlé.
Ẹ kẹ́ ń wo lọ́mọ skul lásán.
Bẹ́ẹ̀ni.
Ṣèwọ́sẹ̀lẹ̀ skul yín bẹ́ẹ̀ náà tí lecturer kan fẹ́ súnmọ́ ọmọ kan kà gba ní etí látẹ̀yìn ni.
Bẹ́ẹ̀ni.
Kò mẹ́rin tó gbà ṣòkòtò ló gbé jáde.
Bẹ́ẹ̀ni. Òun ló mọ ibi tó ń wà báyìí.
Ó ń gbọ̀n ni. Kò balance mọ́dọ̀ ni.
Dòní. Òfin tí ò
Àtẹ̀yìn ọkùnrin tẹ́ ẹjọ́ ọmọdé tẹ́ lójú inú.
Tẹ́ lójú inú.
Ẹ kàn róbìn kẹ́lẹ̀ fẹ́ rèpù ẹ̀. Tẹ́ báyìí fi túláàsì bóbì mi lò pọ̀, gbogbo àlùbáríkà yóò sì lọ.
Yóò lọ. Ọ̀rí náà ni ọ̀rí pé yóò ju ìyá ẹ̀ lọ.
Ìwọ tó rí náà kì í ṣẹgbẹ́ ìyálàyà rẹ̀.
Ọ̀rí Bẹ́ẹ̀ni.
Obìnrin ló dáa, ẹ má fọ́ọ̀sì mi, ẹ̀sìn tẹ́sí.
Ẹ̀sìn tẹ́sí.
Wọ́n ń rẹ́rìn.
Ń rẹ́rìn.
Yóò dé lóru.
Bẹ́ẹ̀ni.
Animode.
Bẹ́ẹ̀ni. Mo dé o.
Wọ́n ti máa ń bọ̀ lóru. Ìwo ni ó gbé wa.
Ìwọ ṣe tiẹ̀ lọ́sàn-án. Èmi dé pẹ̀lú tèmi báyìí.
Ẹ̀yin ọ̀dọ́ ni ń bá sọ̀rọ̀.
Ẹ̀yin ọ̀dọ́.
Tẹ́ bá mu tramadol tán.
Tẹ́ mú tán.
Tẹ́ mu skunk.
Tó yìí ń kọ́ yín.
Tẹ́ mu loud.
Tẹ́ mú.
Tẹ́ mu kíni?
Tẹ́ mú kókó.
Ah, ice. Tẹ́ mu kókó tẹ́ sí èrè. Tára rẹ̀ wá lélẹ̀ mọ́. Tẹ́ mu gégé mu.
Ee, àti kòló. Tẹ́ gbé mi. Tẹ́ fi tọ́ílẹ̀tì.
Ẹni pé obìnrin náà ń hójú.
Àná.
Ọ̀nà pé tọkùnrin ò bá lò ó, tí wọ́n bá kí ẹ mọ́lẹ̀ kò lè ràn wọ́n.
Kò ràn wọ́n.
Bó lọ wí jèrè.
عسى أن ينفعنا أو نتخذه ولدا.
Burú kò lè ràn wọ́n.
Àwọn náà bá ń ra, àwọn náà bá ń ra.
Wọn náà rà.
Wọ́n ra, wọn ò fi ní
Ta lọ́mọge wọ́n ra wọn àfọkùnrin lónà kọ́tó kàn mí.
Lónà kí lè kí lè gbádùn ẹ̀.
ọmọ pàpà lági tẹ bá wọlé ọkọ irú ilẹ̀ máa bọ́kọ ọjà ẹ wà máa bu sẹ̀ méjì sùn sẹ̀ kan sùn wà lẹ́rẹ̀.
Wà lẹ́rẹ̀.
Ọlọ́pẹ́ lọ́mọge gbogbo ọ̀nà yín ti dàrú kẹ́tó délé ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Bí tirẹ́lẹ̀ ò bá débẹ̀ kò lè balance lórí ọ̀nà.
Balance. Bẹ́ẹ̀ ni, díẹ̀ ò ràn yín mọ́.
Sẹ̀ kan sí.
Dákun. Dákun.
Ẹ jẹ́ ń bọ́ ẹ̀ débi tí ó yẹ yín lálẹ́.
Náà.
Àbí nsọ́dọ̀la ni. Ó yá ṣẹlẹ̀.
عسى أن ينفعنا.
Ó ní bóyá ó lè wúlò fún wa torí wọn ò rọ́mọ bí.
Wọn ò rọ́ ọmọ bí ń tiẹ̀.
أو نتخذه ولدا.
Àbí ká tiẹ̀ fi sọmọ.
Ká sọ́dọ̀ mọ́.
وكذلك مكنا ليوسف في الأرض.
Báyìí la jogún rẹ̀ fún Yusuf. Ó yá, ó yá.
ولنعلمه من تأويل الأحاديث.
Ó ti wá dáàfin.
Ó dààfin.
Gbẹ̀rẹ̀ tó dáàfin báyìí.
Tó débẹ̀.
Ojú ìyàwó ọba ràn mọ́ ni.
Ó ràn mọ́.
Wọ́n ti ń rè o.
Wọ́n ń rèé.
Ó tọ́jú rẹ̀ dàgbà tẹ́ ìwà rẹ̀ pé báyìí.
Ó pé báyìí.
Ah! Ó lọ́mọ yìí ní ó sọkọ mi.
Bẹ́ẹ̀ ni. Ọmọ da síbẹ̀.
Bẹ́ẹ̀ ni ìwọ tó ọmọ ń travel jù, gateman rẹ̀ fún ìyàwó rẹ̀ lóyún.
Yóò fún lóyún o.
Gateman rẹ̀ tí ń bá ìyàwó rẹ̀ ṣàwàdà tójú rẹ̀ pọ́n.
Tí ò pọ́n.
Ó ní mọ̀ tí wọ́n jọ dì, mọ̀ tí wọ́n jọ dàpọ̀. Ẹ filẹ̀ filẹ̀ yá fà ní bá sọ̀rọ̀. Mọ̀ tí wọ́n jọ dàpọ̀.
Tọ́jọ́ dàpọ̀.
Mọ̀ tí wọ́n jọ ṣe. Ọ̀rọ̀ ọmọdé tí ń bá ìyàwó rẹ̀ tage wèrè ọmọdé tó ti gbópan.
Ojú rẹ̀ ò tán rẹ́ẹ̀dì.
Tó ti gbópan ojú rẹ̀ ò wá rẹ́ẹ̀dì.
Kò tẹ́ rẹ́ẹ̀dì.
Ó ní ẹ sábà mi nínú ilé o. Wọ́n ń sọ̀rọ̀ ìyá àtọ̀ ìyá àtọ̀ wọn àbí kó ká lẹ́sẹ̀ òkè.
Ah.
Ọ̀dọ́ tó torí bí òpó ná.
Ẹlòmíì.
Kí tiẹ̀ lẹ́ bá ní kẹ́hìn gba géńdé sílẹ̀ ọlọ́mọdé gba géńdé. Ìnáròbó ni ìṣẹ́wẹ́rẹ́ ẹ̀ gba géńdé tó sàṣà ọrùn lẹ́sẹ̀.
Bẹ́ẹ̀ni. Àbí.
Èyí ni a ní kó máa tún kó máa nu gbogbo tébù. Ìyàwó rẹ̀ sì careless, very useless. Kò ní wọ́n pa àti èdè bára nítorí òun ṣe mọ̀ pé òun wò mí.
Bẹ́ẹ̀ni.
Oníwàṣẹ ẹ̀ sàn rí ń wò. Irọ́ ní pa. Ó ti rí pálọ̀, ó ti rí yàrá, ó ti parí assignment.
Ó ti parí ẹ̀.
Gbogbo ọmọ kéékèèké tẹ̀rù pé ọmọdé ní ẹtẹ́ lò kàmú rẹ̀ yóò kàn fi nàyàwó rẹ̀ pẹ̀ kó tó yájú báyìí ó ti lọ. Ẹ̀ẹ̀kan sì ní wá ti sẹ̀ẹ̀kan tó rí ṣe ó ti di kọ́sọ́mà nù. Ìwọ wèrè ọ̀hún àwọn irin mọ́yà ọlọ́run travel ká ilé rẹ ti dàrú. Ọjọ́ mójútó sẹ́tẹ́ gbé fún ọ kọ́ roko rẹ kó mọ yá o.
Ó máa yá o. Ọkùnrin mi à ní bóun bá rí ọkùnrin tí ń da tọ́ báyìí ó lè gbà kó báyàwó ń ṣàwàdà jù.
Bẹ́ẹ̀ ó gbà olóríire nù. Ọkùnrin wo ni ń datọ́ tí wọ́n bá ń datọ́ sí kálàmù rẹ̀ ń datọ́ náà. Wàhálà wọn ń bọ̀ ìyá ọba wa àìrẹ̀ wọn ó wá sọ fún un.
Ó sọ fún un.
Ó wá padà lámà.
Ó là á mọ̀.
Ó lọ mọ ọ tí ẹ mẹ́nà.
Ọ mẹ́nà.
Wòmí ẹni ó gbé mi lé kò
Ẹ̀sìn náà wé ni.
Kò lè kò lè kò lè Kò lè asẹnẹrétọ̀ rẹ̀ ò ṣiṣẹ́.
Kò lè takutu. Kò ṣiṣẹ́.
Kò lè tẹ̀ ń pa. Mo fẹ́ gbà ọ́ lálágbàro.
Bẹ́ẹ̀ni.
Kọ́ wọn bá ń roko mi.
Kọ́ máa bá ń ro.
Àrògbọ̀n kọ́gbọ̀n yẹ́búyẹ́bú.
Kọ́ máa wá sí fún mi.
Kí wàá ní Yusuf sọ?
Kí ló sọ?
Máa bọ̀.
والله غالب على أمره ولكن أكثر الناس لا يعلمون. ولما بلغ أشده
Nígbà tó dàgbà tó tó obìnrin súnmọ́.
آتيناه حكما وعلما.
Ọ̀yọ̀yọ̀yọ̀.
وكذلك نجزي المحسنين.
Mo fẹ́ débi tìyàwó rẹ̀.
وراودته التي هو في بيتها عن نفسه.
Obìnrin wa ó wá request fún ó chase ẹ̀ ó bá a sọ̀rọ̀ pé wo ọmọ yìí mo dùn.
Mo dùn. Mi.
وغلقت الأبواب.
Ó wá tilẹ̀kùn.
Ó tilẹ̀kùn.
Ẹ dákẹ́ ẹnu yín.
Ẹ dákẹ́.
Ọwọ́ ìbọ̀dá rẹ lọ ó wá tilẹ̀kùn mọ́ tó ìbá sọ lórí ibú àbúrò fáìwó ta.
Ee.
Òun náà wá ní ẹ tilẹ̀kùn kọ́ nìyẹn.
Ẹ tilẹ̀kùn kọ́ nìyẹn.
Understanding.
وغلقت الأبواب وقالت هيت لك.
Ọlọ́kadà tí ń kọ́ ọmọ lọ skul. Ó ní kó wá bọ̀ pa ẹ̀yìn rẹ̀.
Ẹ̀yin wo ní pa ó lẹ́yìn òun ọlọ́kadà gìrìpá wò ń parí táyé jẹ́ ti bàjẹ́. Ọ̀rọ̀ Yusufu ní sọ.
Yusufu.
Yóò sì gbà mí tó ọjọ́ 11.
Bẹ́ẹ̀ni.
Torí mo fẹ́ bá a débi tó fi kú.
Allah.
Ìrìn àjò rẹ̀ tó fi lọ bọ́lọ̀.
Tó fi lọ bọ́lọ̀.
120 years ló láyé.
Allah.
80 ló wàhálà.
Ló wàhálà.
Ẹ farabalẹ̀.
Ẹ farabalẹ̀.
Wàhálà bá dé.
Ó dé.
Yusuf wa ń dààmú.
Ń dààmú.
Ó ń dà mọ̀ bọ̀ bọ̀ bọ̀.
وقالت هيت لك قال معاذ الله.
Ó ní mo fọlọ́ ń sọ kò ṣeé ṣe.
Kò ṣeé ṣe.
Mọ́mì ń ṣe.
Ń ṣe.
إنه ربي أحسن مثواي.
Ìnáwó rọ̀ bí tó lò láàrin. Ó ní ọkọ rẹ.
Ọkọ rẹ.
Ìnáwó rọ̀ bí olùtọ́jú mi ni.
Olùtọ́jú mi.
Ẹ ní tulọ́lọ̀ níbẹ̀ ẹ má bàa kéwú jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ìnáwó rọ̀ bí ọkọ rẹ tó fẹ́ ọ tó ra èmi lẹ́rú ó tọ́jú mi kò yẹ kí n dalẹ̀.
Ọkọ rẹ tó fẹ́ ọ. Má jẹ́ n ọ̀gá.
Má jẹ́ n dalẹ̀ mọ́mì ẹ má jẹ́ n dalẹ̀ mọ́mì.
Ẹ má jẹ́ n da ọ̀gá.
Ẹ má jẹ́ n da ọ̀gá ó sì tọ́jú mi tó.
Tọ́jú mi tó.
إنه لا يفلح الظالمون.
Tí n bá ṣe tẹ́ ní ṣe alábòsí ò ní jèrè.
Tí n bá ṣe- Kò ní jèrè.
Mo ṣàbòsí ọ̀gá mi nù. Olùwọ́tàn a ìyàwó ọ̀gá rẹ̀ tí ń kọjá ìyàwó ọ̀gá náà ń kọjá ẹ̀ màrín rìn ọmọ kí wọ́n á ṣe báyìí lẹ́yìn.
Bẹ́ẹ̀ni. Kọjá.
Kò ní yẹ ọ́.
Àmín. Àmín. Ó yẹ kó dojú bolẹ̀ ni. Tún èlò
Ó dojú wo lẹ́ni ọ̀gbọ́dọ̀ wo.
Tún fi lọ Bẹ́ẹ̀ni.
Bẹ́ẹ̀ ni ìyàwó ọ̀gá rẹ̀ ti ń fún ọ lóúnjẹ ẹ̀ wá jọ ń ta lúdò wọ́n ń bá a tage kí jẹ̀ ní sẹ́yìn obìnrin náà ẹ yọ wọ́n ní or something kí nǹkan sẹ́yìn ni tẹ̀ ń bọ́ ọmọ kéèké tage tó fi wá máa rú kọ́lọ̀ tó wọ̀ ó wá fẹ́ kí ìyàwó ọ̀gá rẹ̀ ní all blue Chelsea.
Chelsea.
Ó ti yé pé búrú ló lò. Ó sì lo etí òrẹ́dì púpọ̀ ó ní man you. Ó ti mọ kọ́lọ̀ kọ́lọ̀ ni máa fi kíyàwó ọ̀gá rẹ̀.
Àsẹ́yìn náà sì ẹ̀ láìkì nǹkan rẹ́ẹ̀dì.
Èmi náà láìkì ẹ torí màmá òun náà máa wọ̀ ọ́ dèdèrìn ọ̀múra lójú ọmọọṣẹ́ ọkọ rẹ̀ ọ̀múra ọláìnítìjú very useless irresponsible.
ولقد همت به وهم بها.
Tọ́lọ̀ bá ní ẹ̀sìn dé lọ́la.
Naam.
Yusuf ò fẹ́ ṣe é.
Kò fẹ́ ṣe é.
Obìnrin wa ń romance ẹ̀.
Ó romance ẹ̀.
Ń bá a sọ̀rọ̀.
Ń bá a sọ̀rọ̀.
Ń gbé mara.
Ń gbé mọ́ra.
Ń ṣẹ̀dúṣẹ̀. Ń ṣẹ̀dúṣẹ̀ báyìí. Yóò ṣẹ́jú pákó. Sẹ̀kóbìnrin lójú tó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Tó fẹ́ fojú àlè wọ̀ ọ́ sì ṣe.
Bẹ́ẹ̀ni.
Yóò máa ṣe báyìí.
Ee.
Yóò máa sọ̀rọ̀ ìka sọ̀rọ̀. Yóò máa ṣe báyìí. Ìtumọ̀ ẹ̀ ni pé wá rò sí wá rórí ibú. Òfòrè ẹ̀ wà rà ẹ̀yìn
ọkùnrin àgbákòrè ẹ̀wà ra ẹ̀yìn ọkùnrin.
Sọ́rí kàrẹ́ sọ̀rọ̀ bíríìjì tó fi wọ nánu.
Bẹ́ẹ̀ni.
Afárá tó gùn nù.
Obìnrin alẹ́ ni tó bá wù mí ṣe bóbìnrin ni mí àfi tí n bá fẹ́ kó ṣe.
Òdodo ló sọ.
Yóò wò báyìí.
Àfẹni tí ò bá fẹ́ kó ṣe lókun.
So ti wù mí.
Sẹ́ni tó bá débi ká mọ́tìbí wà hàmàbí ha. Yusuf náà kò fẹ́ ṣe ni.
Allah.
Ó fẹ́ ṣe.
Ó fẹ́ ṣe.
لولا أن رأى برهان ربه.
Tí ì bá ṣe kó rí àmì látọ̀dọ̀ lọ ẹ lámì wo lórí.
Àmì wo.
Sẹ́ẹ̀rí ó wo ogun lé báyìí ó kàn rí bàbá rẹ ni.
Allah.
Bàbá rẹ wá ń jẹ̀ka pé. Àṣẹ pọ̀ tí èrò pọ̀ fẹ́ ṣe ọtí jábọ̀.
Ọtí jábọ̀.
Bàbá rẹ wá ń jẹ̀ka bàbá rẹ tó wà nílé.
Nílé.
Ń lórí padà tó yọ sí báyìí.
Tó yọ sí.
Ó ní ọ̀gbọ́dọ̀ ṣe.
Ọ̀gbọ́dọ̀ ṣe o. Nùbọ́ wa ó jábọ̀.
Àmọ́ kó tó rí bàbá ẹ̀.
Kó tó rí.
Nǹkan kan ṣẹlẹ̀. Ó tún ti dé báyìí. Kí ló tún wá ṣẹlẹ̀?
Kí ló tún ṣẹlẹ̀?
Yusuf ti wá àgírí pé òun ó ṣe.
Bóun ó ṣe.
Obìnrin wa mú aṣọ. Ó wá dàbò ère ńlá tó wà níyàrá ẹ̀.
Ère ńlá.
Yusuf wa ní kí ló dé tó daṣọ bo ère?
Kí ló dé?
Ó ní tá a fẹ́ ṣe ère ó máa wá.
Ère ó máa wá.
Yusuf ní ntọ́filé bẹ̀rù tí ò lẹ́mìí tó ń daṣọ bo ère.
Tó ń daṣọ bò.
Kó wọ́n bá a máa wá.
Ó máa wá.
Lèmi wá sí nǹkan lójú Ọlọ́run tí ì ṣe èrè.
Tí ì ṣe èrè.
Ń ṣe mọ́.
Ń ṣe mọ́. Allah.
Ńlẹ̀ gbọ́n.
Ńlẹ̀ gbọ́n.
Wọ́n daṣọ bo ère.
Wọ́n daṣọ bò.
Kátó wá wẹ̀yìn tẹ́ fẹ́ ṣe tẹ́ sí wíńdò lẹ̀.
Tẹ́ sí wíńdò.
Ẹ ti ṣòfò.
Àbí àbí tẹsẹ̀ àgànná lálẹ́.
Àti tinú ọkọ̀ tí ò ní táyà.
Tí ò ní táyà.
Ọkọ̀ sàn fò pọ́npọ́n pọ́npọ́n bọ́lọ́kọ̀ lọ.
لولا أن رأى برهان ربه كذلك لنصرف عنه السوء والفحشاء.
Very useless. Ìwọ náà ń bá lọ́pọ̀ nílé àkọ́kù.
Àbí tilé àkọ́kù.
Ah, ah. Èsè.
Kìí ṣe.
Àgbàdo ló lọ rà, wọ́n sì kí ọmọ orí ebè. Níbi nfẹ́ o, nfẹ́ o, ń pariwo àfi sim.
Ṣé ń.
Ẹ̀bá ní gbọ̀npá àmọ́ lábẹ́ igi kaṣú lórí ebè.
كذلك لنصرف عنه السوء والفحشاء.
Tẹ́ ẹ bá lè rán mi létí lọ́la.
Lọ́la.
Ibi abadé ni pé ó fẹ́ ṣe é.
Ó fẹ́ ṣe é.
Jẹ̀mọ́.
Náà.
Kò wá kò ṣe mọ́.
Kò ṣe mọ́.
Ṣé ẹ mọ tí òjì ó ṣe?
Tí òjò ṣe é.
Bàbá rẹ̀ yọjú sí, ó tún wá wẹ̀gbẹ́.
Ó wọ̀ ẹ̀gbẹ́.
Ló bá rí ọmọ oṣù 3 tí ń tasẹ̀ wílíwílí. Ojú wa ti Yusuf pé "Ah, òun lẹ́yìn tẹ̀ ń ṣe lójú ọmọ yín."
Lójú ọmọ yín.
Ẹ fi gbogbo ara lálàáfíà. Ọmọ wa rò pé ó fẹ́ pààyà àwọn ni. Ó wá sọ bàbá rẹ̀ nídìí jẹ.
Bẹ́ẹ̀
Ó lè sùn.
Ọmọ fi wá ń sọ pé dádì mà ti sùn fa.
Ah, yóò bu jẹ ni. Lọ́mọ tó fẹ́ràn ìyá rẹ̀ ló lọ gbé tọ́ḿbìlà tó fi sínú tó lámọ̀ pàkọ́. Wọn ní ọmọ rẹ̀ ìrorò wọn yìí ṣe lójú ọmọ ẹ̀gbọ́n. Ẹ̀yin ọmọ wo lẹ ló kéré? Ọmọ tẹ̀ ń ṣe nǹkan tó ṣe báyìí tí ò ṣẹ́jú.
Tí ò sẹ́jú.
Bàbá náà ní káì.
Sùn. Dojúbolẹ̀.
Àmì mabruk n tẹ́ mọ̀ kọ́ lọ́ọ̀ba yìí máa tú aburú láṣìírí. Ó ti sàṣùkò tẹ̀ ń ṣe lọ́wọ́ lọ́mọ yín jí.
Ló jí, ọmọ ló ń fẹ́ tọ̀.
Ee, yóò wá tọ́ sí bàbá rẹ̀ náà. Yóò ah tánu àṣírí yín túnú. Yóò máa bu ọmọ ọ̀yìn sùn.
Ọ̀yìn sùn.
Ọmọ búrí ọ.
Ah, ah, Irú ọmọ wo ni wọ́?
Kò ní sùn. Ọmọ òsì.
Sọ fẹ́ gbàbúrò ni.
Mọ̀búrúkú ibi akéwòdé lálẹ́.
Alhamdulillah.
Yusufu.
Yusufu.
Obìnrin ti fẹ́ corrupt ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó ti rí bàbá rẹ̀. So wá sí àbí òsì?
Àbí òsè.
Àmín, àmín.
Àmín.
Mọ̀búrúkú ṣàdúrà fún mi.
Bẹ́ẹ̀ni.
Wọ́n lèmi náà ní tún ké lọ́la.
Amina.
Ẹ̀yin náà sì lẹ́wàá gbọ́.
Amina.
Àgbọ́yé sì lẹ́gbọ̀ pẹ̀lú ògo Ọlọ́run.
Amina.
A sì fi sàlùbáríkà.
Amina.
Mo fẹ́ máa yọ àwọn hikma tó wà nínú ẹ̀ ní.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀ sì máa gbọ́ yé.
Insha
Olówó Ọlọ́run tó nù mí. Tọ́lọ́ Ọlọ́run nù mí ni pé lọ́ máa wí.
Bẹ́ẹ̀ni.
Allahu akbar.
Allahu akbar.
A ṣàdúrà nù kábẹ́ẹ̀rẹ̀ ọwọ́ rẹ eléyìí ẹ fún ní máìkì. Àfa pupa pupa bíi táyà.
Bíi táyà mọ́tò.
Ẹ dà fún ọ.
Ọmọbìnrin tó jẹ́ ọlọ́mọge, ọkọ àfẹ́sọ́nà rẹ̀ ó ní sọ lẹ́tọ̀ọ́ kóun mú ọkọ rẹ̀ lọ sọ́dọ̀ bí afa ìpè bá ń wò ó, sọ ọjọ́ àlà àwọn ó dà bí ò ní dà.
Èmi lọ́wọ́ kí ni jọjọ́ alẹ́ ṣàdúrà sí Ọlọ́run ọkọ mi ní Ọlọ́run jẹ́ lálùbáríkà. Àdúrà ló kápọ̀ Ọlọ́run. Tó bá ní kọ́ lọ wò yẹn mẹ́wàá mẹ́wàá ní òlà lè wù. Èyí tí ò lágídí yóò máa jalè, èyí tí ò jalè yóò fẹ́ pa ọ́, èmi ò la ahun. Kò sẹ́dá tọ́lọ́run dá tí àlébù rẹ̀ ò ní jáde. Ọ̀ sọ fọ́lọ́ ni kò ṣe lọ́kọ̀ rẹ kó jọ lè mánéjì ẹ̀ sẹ̀fìnì ó yá.
Ọmọ mùsùlùmí tó lè lọ sí bí ọ̀dọ̀ alálàáfà àbí àwọn tó ń pa ọ́dà kó wa máa kán fún ní ọṣẹ àbí ẹ̀bùn.
Nǹkan kan náà ló sọ, èmi ò máa ti ń jẹ́ báwọn. Àdúrà lèmi mọ̀, àdúrà kọ́wẹ̀ àdúrà.
Eléyìí ni tí wọ́n bá gbèrún dúró tí lè mọ́mú ka Fatiha tán jẹ́mọ́ sí amina, ó ní pé ṣé dandan ni fún ìmọ̀ọ́mù kó náà ṣe amina ni àbí?
Bẹ́ẹ̀ ni ànábì sọ bẹ́ẹ̀, ìmáàmù gbọ́dọ̀ ṣe àmín, ó gbọ́dọ̀ ṣe. Náà.
Ọmọ tó jẹ́ pé mùsùlùmí ni àwọn òbí ẹ̀, ó wá yí ẹ̀sìn padà, ó yẹ sí Islam mọ́, àwọn òbí rẹ̀ wá ń bá a jà, ó ti wá kúrò lọ́dọ̀ àwọn òbí ẹ̀, Ọlọ́run tó wá pè padà sínú Islam, pé ó wá ní pé bó o sì gbé pẹ̀lú àwọn òbí òun, pé bó o wọn ó sì mọ̀ pé òun ti padà sínú.
Ọ wà lọ bá pé mo ti padà, wọn sá lé ọ, mo ti padà, wọn sì tí ì kú, Ọlọ́run ti ṣàánú rẹ̀, wọn ò kú padà. Irú àwẹ̀ yìí lọ gbà ńlé kan ní pé wọn náà ń gbà, ṣùgbọ́n kí ọ kírun lójú wọn kí wọ́n lè yọ́nú sí ọ.
Bẹ́ẹ̀ni. Kan lè yọ́nú sí ọ.
Ìjùbá ń lọ.
Bókú bá kú kalẹ̀, wọ́n sì ní ká wẹ̀ kó tó di pé a máa á sìn. So wá ṣẹlẹ̀ pé bóyá lu tiwọn Omi wọn bẹ̀, wọn ò rómi, pé bóun làwọn sì ṣe irú òkú bẹ́ẹ̀.
Rárá, kò síbi tí ò sómi. Nílẹ̀ tòní yìí o, kò síbi tí ẹ̀ ti ní rómi. Ṣé wọn ò mú mi ni? Ṣé tọ̀ ni ẹ mú omi tí ẹ mú náà kí wọ́n fi wẹ̀ ẹ́, àbí wọn ò dáná jẹun? Kò síbi tí ò sómi. Ọkàn òun yín lórí ni kò lè ṣẹlẹ̀.
Ẹni tí ó gba tó ń gba wẹ́bọ̀ láti àtàárọ̀, nígbà tó di ọ̀sán, ó wá rẹ̀, àárẹ̀ wa lágbára díẹ̀, pé ṣé kó já ni àbí kó forí tì dálẹ́?
Kó já ni, kó má kú forí tì kí ni ọ̀ kú dànù. Ọ̀ lálàáfíà náà ọmọ sán padà ń jọ mi ni já wọ́n á ti ń wà lórí atẹ́gùn ẹ̀ ní ṣe òfò. Ìbéèrè orí atẹ́gùn lélẹ̀ ìtẹ́wá ti di mufti, ìbéèrè atẹ́gùn nù. Yóò wọ̀ náà ni. Ọkùnrin tí yóò gbàwẹ̀, ó máa má kò gbàwẹ̀, ó ní obìnrin pọ̀ níbi tó wà, ó wà comfortable pẹ̀lú wọn, tó ń bá ti rí ara wọn sí wọn yàn yàn kó Ọlọ́run ní jẹ́ payé rẹ lẹ́yìn kí ni tẹ̀ jòkó wọn. Ẹ wo tí èèyàn sọ, obìnrin ò tí ó gbádùn wọn ò fẹ́ kan gbà gbá travel kúrò níbi tí wọ́n wà.
Bẹ́ẹ̀, ìwọ náà ṣe ìjírá.
Ìwọ náà ṣe ìjírá.
Ṣe ìjírá.
Kúrò fún wọn.
Máa bọ̀ lọ́fà.
Wọn ò sí lọ́fà.
Tó bá dó ní àmúyó, yóò tún sẹ́pẹ́rẹ́ díẹ̀.
Láàmú yóò wo orúkúsù wọn nù. Gbogbo àwọn afáàmú yóò Ọlọ́run ní gbàrún wọn àtàwé wọn.
Ṣé túláàsì ilé ìbéèrè pé ṣé túláàsì ni ásámú ni àbí?
Ásámú yẹn ṣe túláàsì, àkígbọ́rẹ́ ni ẹ̀gbọ́n ànábì kì í tábà kì í ládàá ó fi lékún ni, ṣùgbọ́n tó bá lálàáfíà sinmi.
Ó lẹ́ni tí ń kírun lọ́wọ́, ó bá gbọ́ tán kígbe ejò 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 ejò, kó fi irun lẹ̀ ni àbí kí ó lọ bá kó mọ kírun rẹ̀
Tó bá kígbe ejò tí ò débi tó wà, kírun rẹ̀. Àmọ́ tẹ̀mí rẹ̀ bá gbé pé tí máa ń forí kanlẹ̀ kí ni yóò máa sánmi jẹ, ẹ farabalẹ̀, ẹ pa ejò. Bẹ́ẹ̀ bá pátá wá sí kí ni ọwọ́ akírun, má fi iná sórí òrùlé sùn àgbákò sí ọba o. Àbọ̀ ń kírun lọ, àkèké wa ń sáré bọ̀, ọwọ́ àṣẹṣẹ báyìí, ọ nǹkan sí ọ. Àti ń kọ́ béèrè ọdún orí wọn pé.
Orí wọn pé.
Agbádùn béèrè yín.
Bẹ́ẹ̀ni.
Kò gùn jù, ó sì nítumọ̀.
Ó nítumọ̀.
Jàmá, bẹ́ẹ̀ sẹ́ ń gbégbá káwọn, ẹ máa fi nǹkan sí Ẹ rí i pé iná ò ṣẹ́jú.
Ẹ máa fi nǹkan sí i. Kò sẹ́jú.
Epo ń bẹ́ẹ̀ bá àwọn èèyàn sì fi álẹ̀ wọ́n fún wa lówó.
Bám. Bẹ́ẹ̀ni.
À á sì máa lò ó.
A máa lò.
Bẹ́ẹ̀ sẹ́ ń fún wa láà máa fi kún ọ.
Láà máa-
A tún ní di spíkà ńlá kan níbẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
Spíkà kan tẹ́ ẹ rí.
Tẹ́ rí.
Tẹ́ ẹ rí tí mo gbé kọ́ ẹ̀.
Tí bàbá Tá a wò,
Tẹ́ ń wò lọ́ọ̀kan, tẹ́ ń wò pé bó ṣe mọ̀ ẹ̀. 750,000 ni.
Bẹ́ẹ̀ni. Spíkà yìí.
Bẹ́ẹ̀ ṣe ń wò ó.
Bá a ṣe ń wo.
Ẹ̀rí bí ṣe ń sọ̀rọ̀ ni.
Bẹ́ẹ̀ni.
Tinú rẹ lásán tí ẹ kó sí Tẹ́ ń wò méjèèjì méjèèjì lásán 350 ni.
Tó kó sí i.
Kí lẹ̀ ń sọ? Atúndínní ńlá mi ta tó fẹ́ rà bá.
Ta fẹ́ rà báyìí.
Torí kí ni òun ló jẹ́ mọ́ gbádùn mi ní fi kéku.
Bẹ́ẹ̀ni.
Ní mọ̀ jẹ́ akéku.
Àmín.
Gbogbo ọtí ń ràn àṣẹ Ọlọ́run bá ràn wọ́n ṣe.
Bá a ràn wọ́n ṣe.
Ẹja tẹ́ wà dúrà wa. Ṣé kò sára jí?
Ṣé o sára Tọ́nà wa jìn.
Gbogbo ẹ̀yin tọ́nà yín jìn. Ọlọ́run dákun má jẹ́ àpàdé aburú lọ́nà.
Wọ́n jà pàdé aburú lọ́nà o.
Ọ̀nà sàmúnà tiẹ̀ jìn gan.
Bẹ́ẹ̀ni bàá mi ẹ ṣeun.
Báńdìrì lọ́nà rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Láìpẹ́ yìí, Ọlọ́run ó ra mọ́tò rẹ fún ọ.
Láìpẹ́. Amina.
Ẹ ṣe àmì fún un.
Amina.
Gbogbo ẹ̀yin ọmọléèwé ẹ̀ ní sunkún lọlé.
Àmín.
Ẹ̀ sì lálùbáríkà.
Àmín.
Kódà ẹ̀ ní tàdímẹ́yìn wọlé.
Àmín.
Ẹ̀yin ń ṣe ọwọ́ ẹ̀ lálùbáríkà.
Àmín.
Ẹ̀ tẹ̀ ń tajà ẹ̀ lálùbáríkà.
Àmín.
Àwọn tá a tó ń ṣe nǹkan mìíràn tó jówó fún á lálùbáríkà.
Àmín.
Àwọn àfáà náà lálùbáríkà.
Àmín.
Ẹ̀ ṣe àmì dáadáa.
Àmín.
Ẹ já tẹ wọ rábà náà wa.
Àmín.
Káyọ̀ tètè lọ́la.
Ká tètè dé.
Tafsiri ilé ọba ń bẹ.
Ilé ọba ń bẹ.
Ìta àṣìṣe lọ́lọ́mọ kéwù ń bẹ, aago 9 là ń bẹ̀rẹ̀ nílé kéwù.
Nílé kéwú.
Tàwọn lọ́lọ́mọ kéwù tá à ń ṣe ní họ́ọ̀lù wa. Lórúkọ dáàdi wa.
Bẹ́ẹ̀.
Aago 9 là ń bẹ̀rẹ̀.
Là bẹ̀rẹ̀.
30 ìṣẹ́jú là á sì fi ṣe.
Láfi ṣe.
Àwọn àmọ́ lọ palace. Ẹja tẹ wọ rábà náà wa.
Àmín.
Ayíwọ náà jó dọ̀rùn wa jó dáa.
Àmín.
Mọ́tò dípá yóò dá mọ́ bọ̀rùn jẹ́.
Àmín.
Mọ́tò dípọ́ ọ̀run dà wọ́n bàyé jẹ́.
Àmín.
Méjì Ọlọ́run jó dáa fún wa. Ẹgbẹ́ bàǹdìrì yín. Allahu ala rabbuna.
Ya man.